Àṣebí lọ́lí màmá ṣe ń wò wá, àṣé oyè tó lọ́n fẹ́ fún wọn tọ́ra àkọlà fún ọ lóye yẹn bí ìgbà tí pọ́nà ló fún wọn ni. Ẹ rí i pé títí dèní, ẹ̀ ń tá a máa fún ní matron àti ìdààmú.
Àti ìdààmú.
Ẹ wò ẹ nínú ẹ patron, sorry.
Patron, patron, sorry.
Ẹ wò gba ti matron ti wà ńlẹ̀ tá àti ìmẹ̀ tó máa jẹ́. Àṣẹ tó máa jẹ matron, ọdún kẹta tó ti ń wò wá rè.
Abẹ́rẹ́ rí.
Ọjọ́ tán yọjú kúlẹ̀ ló bá di pé oyè náà kó lè wá kó kó.
Abẹ́rẹ́ Ọlọ́run náà dáadáa náà.
Ibi tí mò ń lọ bẹ̀ ni pé ọpẹ́ tọ́ sí gbogbo àwọn fans wa. Àwọn ni wọ́n wà lẹ́yìn wa tí a fi ní ìfọ̀kànbalẹ̀ láti túbọ̀ máa tún ṣe dáadáa sí i. Èní eléni kan náà òun la máa fún ají. Mo ṣe báyìí sọ̀rọ̀, mo ń ṣe owó ajínrere lọ́wọ́. Ṣe é kó mo sọ́njò ní mo ló kù bí ọjọ́ 6 sọ́jọ́ 7 tó jẹ́ pé a máa deliver owó ajínrere.
Bẹ́ẹ̀ni, mo ti jókòó dáadáa báyìí.
Ẹ̀yin kọ́ la ajínrere? Ṣé ẹ̀rọ wẹ̀yìn lájínrere ni?
Mo mọ ajínrere ẹ, àrò olólùfẹ́ kí o ṣòro náà ni.
Ẹ wá wọ̀rọ̀ ajínrere, ẹ mọ tó ká mi lára tí mo ṣe gba ọ̀rọ̀ ajínrere rò, òun ni wípé láwọn àsìkò ìgbà tí a bá ń gba donation fáwọn èèyàn, lóòótọ́ ó lè mọ̀ ju ₦10,000 lọ. Nínú pé ajínrere náà ń struggle.
Kò sí kékeré owó.
Kò sí kékeré owó.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Nínú pé ajínrere ń struggle, tó bá ti gbọ́ pé nìkan ní problem, ajínrere náà máa fi bí 10,000 ránṣẹ́. Wọ́n á ṣàfẹ́ kárí owó àwọn. Àwọn gan òde mọ̀ pé ìṣòro kan tó ń bọ̀ fáwọn. Àṣé nǹkan tó fi yẹ kéèyàn máa ṣe dáadáa nìyẹn.
Alhaji, kò sí ẹni tó kọjá sọ̀rọ̀, kọ́ ló ń ṣàánú wa ní.
Àdàtàn ni kọ́ ló má jẹ́ ká rí.
Àmì Ọlọ́run.
Ajínrere ní gbogbo ìgbà náà, wọ́n rò pé ó àwọn tó bá lówó lọ́wọ́ nìkan ló ń support. Àsìkò tó yí kàn wọ́n tí wọ́n ló délé yìí. Ẹ wá wo nǹkan tí 10,000, ẹ wo nǹkan tó padà sọ wọ́n dà. Mo ṣe ń sọ̀rọ̀ sí báyìí, àti send owó ajínrere sí wọn. Àti send ẹ̀ sí wọn báyìí báyìí báyìí. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n á ti rí alert. So tó bá yípa ajínrere bá ń gbọ́ wa lọ́wọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí alert, òun ni kẹ́ ẹ tó pè àti bá yín send ẹ̀ báyìí. So ajínrere wà ní ipò tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ò bá jẹ́ ọlá owó yìí, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. ₦10,000 ní o, bí ẹ bí ẹ méjì. La fi ní pé kéèyàn ṣe dáadáa tó rà àmọ́ nǹkan tí yóò padà ṣẹlẹ̀ lọ́la. Àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ dúró, ẹ̀yin tẹ́ ẹ support wa.
Àdúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ dúró.
Àdúpẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ support wa lórí ajínrere, àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ o.
Ó kàn jẹ́ pé lásìkò tá ajínrere, Ọlọ́run ló yọ ajínrere. Ọlọ́run tó yọ wọ́n ni pé ìyálòde wa sọ̀rọ̀ kan jò ní, wọ́n ní ẹlòmíín wà tó jẹ́ pé lásìkò ìgbà tó bá nídìí ìrànlọ́wọ́, ó lè má ní luck kó lọ bọ́ sí time tí ò sówó lọ́wọ́ àwọn èèyàn. Irú nǹkan tí ò bá ṣẹlẹ̀ sájínrere nìyẹn, torí gbogbo àwọn tó dá sí kinní yẹn bóyá náà ju bíi mẹ́fà lọ. Ọlọ́run tó wá yọ ajínrere, bí mo ṣe sọ, òun ni ó jẹ́ pé ajínrere náà ló ń pè. Ọlọ́run tó yọ ajínrere gẹ́gẹ́ bí mo ṣe sọ. Hello.
Hello, sir.
À ń sọ̀rọ̀ yín lọ́wọ́ lórí ètò ni.
Ah,
À ń sọ̀rọ̀ yín lọ́wọ́ lórí ètò ni. Mo wá ń ṣàlàyé, mo ní ibi tá a bọ́rọ̀ dé lórí ọ̀rọ̀ yín ni pé àsìkò tá a fẹ́ rèsì ìrànlọ́wọ́ fún yín, ó bọ́ sí àsìkò ìgbà tó jẹ́ pé àwọn èèyàn ò turn up dáadáa, ṣùgbọ́n tá a lérò pé ó fà á ni pé luck òun lọ̀rọ̀ lé ayé.
Okay, sir.
Ẹlòmíì wà tó jẹ́ pé time tó bá nídìí nǹkan sí, ó lè má sòwò lọ́wọ́ àwọn èèyàn gbà yẹn.
In fact, bẹ́ẹ̀ ni sir.
Ṣùgbọ́n Ọlọ́run tó máa wá bá wa ṣe ló ní kí lọ́lí màmá sọ pé òkè, ká má worry, àwọn kúkú máa kúkú contribute owó ńlá sórí owó yẹn. Ìyẹn ni luck tẹ ní. Mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo family QH Radio. Àmọ́ ẹ má gbàgbé, ẹ rí pé yìí náà jọ láìwà ṣẹ́gbẹ́ jọ láìwà tiyín náà.
Bẹ́ẹ̀ ni sir.
Torí ní gbogbo time tá a bá ń donate fáwọn èèyàn, ẹ̀yin òkùnkùn mọ̀ pé ẹ̀yin náà máa ní problem kankan nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́dì pé yìí náà máa ń nawọ́ sí wa bẹ́ẹ̀ ṣe lágbára mọ́ nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ló ta wá lára tá a fi rò pé
In fact, Yes sir.
Tó.
Yeah, mo jẹ́ ti message yìí náà since.
Mo fẹ́ kẹ́ ẹ kí gbogbo QH Radio family láti ibi tí ó ti bẹ̀rẹ̀ títí débi tó parí sí.
Bẹ́ẹ̀ni. On behalf of myself and my family, I want to appreciate all the QH Radio members home and abroad. In fact, I really so appreciate. Mo dúpẹ́ gan ni. Alhaji, mo kọ́ bẹ̀ látọ̀dọ̀ yín because without you, this thing will not come to pass. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn grandmas, grandpas, my fathers, my mother, my brothers, my sisters, my uncles, my aunties. Aláti ọ̀yàn tó tóbi jù títí yàn tó Of QH Radio.
tó kéré jù.
In fact, mo dúpẹ́. Then my special appreciation goes to the QH Radio patron in person of Lolly Mama.
Matron, matron.
Matron, Lolly Mama. I want to appreciate her and I want to pray that God will bless her. She will live long on earth to eat the fruit of her labor.
Àmín.
In fact, I'm so speechless. I'm so speechless. Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ the crew member, all the crew member.
Ẹ yá kí ayé bọ̀bọ̀ o, ayé bọ̀bọ̀ ti mọ́jú sí mi lọ́ọ̀kan o.
Alhaji, mo máa ń sàmì ni.
Ayé bọ̀bọ̀, mo dúpẹ́ o, Jídé Babs, DTJ.
Mo ń sàmì ni.
TJ of Ghana.
In fact, I really appreciate DJ of Ghana. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. In fact, I don't even know what to say. Mo kàn máa gbàdúrà kan ní pé ní agbára Ọlọ́run, iná ní tán wọ anybody.
Àmín.
Ọpẹ́ náà lámọ̀ọ́dún, ọpẹ́.
Tẹ̀ tí mú yẹn náà lọ́pọ̀lọpọ̀lọpọ̀. Ọlọ́run á fi wá rọ́pò. In fact, mo dúpẹ́ Ọlọ́run màmá gan, wọ́n ṣe gan ni o. Lágbára Ọlọ́run, wọ́n máa jẹ iṣu ọmọ á jiná fún wọn jẹ.
Àmín.
Wọ́n á ní jẹ́nu sáré.
Àti gbogbo àwọn ìyá wa pátápátá.
All the members. Bẹ́ẹ̀ni, all wọn ìyá àti grandpas.
Torí lọ́lí màmá sọ, wọ́n ní gbogbo donation táwọn ṣe, bówó yẹn ṣe tó yẹn o, wọ́n láwọn ṣe lórúkọ gbogbo àwọn family pátápátá pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Tó lágbára Ọlọ́run, àdúrà táwa náà dẹ̀ ṣe fún yín ni pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí ìṣòro tó máa ga jù ẹ̀mí yín lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Àmín Jésù.
Tó bá fi máa di wòye ọdún tó bá fi máa di wòye ọdún tó ń bọ̀, á ti gbọ́ pé ẹ tún ti ń ga nínú ńláńláńláńláńláńlá.
Ní agbára Ọlọ́run, ẹ ṣé gan-an, Alhaji.
Ẹ ṣé gan ni, à ń tẹ̀wájú lórí ètò. Ẹ ṣeun.
Yes, ma.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ̀kọ́ tó wà sí òsì.
Ẹ ti parọ́ mọ́ mi lórí ètò.
Ah, ah. Kí ni mo ṣe?
Ẹni mò ń mọ́jú.
Ẹ ṣe wà mọ́jú.
Mò ń sàmì ni.
Ṣé èèyàn máa mọ́jú sàmì ni? Ṣé èèyàn mọ́jú sàmì ni? Ah, ayé gbẹ̀ngbẹ̀, ṣe rí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Ṣe rí pé mo sọ fún ilé kan, mo ní àwọn ìyá wa àtàwọn bàbá, àwọn náà wà lẹ́yìn wa o.
Àwọn ni o.
Ẹ wo tí ọpẹ́ tí mo ló tọ́ sí yín.
Alhaji, mọ̀ dúpẹ́ mọ́tò ẹ ti ẹlẹ́ràn mi létí.
Yọ pé díẹ̀, yọ yín padà rán ilé tí ná.
Ọ̀dà.
Ṣùgbọ́n yọ pé díẹ̀.
Ọ̀dà.
Ok, ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ sáájú rere. Tí ò bá sí ti gbogbo àwọn family, kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni, ibo la fojú sí?
Kò lè ṣeé ṣe. Àtàwọn míì tó ti lọ, àtàwọn tó ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pè mí fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n mo sọ fún wọn pé àwa ò ń ṣèrànlọ́wọ́ kéèyàn kan jà wá láti ibì kan. A máa ń protect àwọn tó wà nínú family.
Family ni.
A kì í ṣèrànlọ́wọ́ pé ẹ ló sà, ẹnìkan fún mi nọ́mbà yín, wọ́n ní kí n pè é pé mọ́ra àwọn àìràn yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ, but àìràn yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn.
Ó ti lọ.
A máa ń mójútó àwọn tó wà nínú family tó jẹ́ pé ó ń gbọ́ wa ní gbogbo ìgbà, tó dẹ̀ jẹ́ níta àjọ ń sọ̀rọ̀ ta ẹ wọ́n ajínrere ń sìgbà tó wà ní Dubai, wọn lè má pè wọlé sórí ètò. Tó bá dẹ̀ rí pé a fẹ́ ran ẹnìkan lọ́wọ́, bó ṣe rí kó kéré mọ́, àwọn náà rí pé tí wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ sáwọn. Lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ lọ gbogbo ẹ̀yin family wa.
Àdúpẹ́ o.
Torí pé ẹ̀yin lẹ jẹ́ kó ṣeé ṣe.
Àwọn ni o.
Ẹ̀yin ni onílù tó wà nísàlẹ̀ omi tó ń lùlù fún wa.
Tó ń lùlù.
Tó bá ní àkílàṣírí tó wà ní iléeṣẹ́ QH Radio yẹn, ẹ̀yin fans wa ni o. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ìdí ọpẹ́ tí lóòótọ́ yín padà fi sọ̀rọ̀ sí i.
Ọ̀yà. Ẹ̀yin Kí n jẹ́ kọ́kọ́ gba ọpẹ́ òní.
ṣùgbọ́n yọ pẹ́ díẹ̀. Ṣe rí, ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ mi, Olúwa ló sì máa sórí ibú.
Àyìn.
Kò sí ní tó forí ibú o kọjá wípé àwọn tó ń bá ṣiṣẹ́. Ìgbà kan tí èèyàn bá fẹ́ obìnrin, àwọn ìyá wa máa ní ẹ, wọ́n máa ní ẹ wo ẹsẹ̀ rẹ̀.
Ẹsẹ̀, ah, bẹ́ẹ̀ni.
Ṣé kò sí ẹ tó ń tátẹlẹsẹ̀ rẹ̀ flat mọ́lẹ̀?
Ẹsẹ̀ olófẹ́ gbé wọlé o.
Ṣùgbọ́n mo rí i pé Gbogbo wa láti gbà tá a ti wà ní QH Radio, kò ń ṣèmi nìkan gan ni mo rí, ẹ̀yin gan rí. Inú gbogbo wa máa ń dùn ni.
Ṣé ìdí tẹ́ fi dúpẹ́ lọ́wọ́ mi nù?
Inú mi dùn nítorí pé ẹ dákun, ẹ̀yin àti DJ Babjé ni, torí tìlẹ̀ tó lọ́dọ̀ mi lẹ́yìn tẹ́tù ní pé kínní.
Torí mo
tẹ́ bá sọ pé lánàá, tẹ́ bá sọ pé lánàá, tẹ́tù á dálẹ̀ pé kínní.
DJ Babjé, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ẹ dákun, ẹ jíṣẹ́ pé mo jọ jíṣẹ́ lọ gbẹgbẹ, mo jọ ẹ bẹ́jẹ̀ sọ̀rọ̀ sọ.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Ẹni mo jọ dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀dà.
Ẹ dákun.
Ọ̀dà, èmi àti DJ Babjé.
torí ìlú rojọ́ tìlẹ̀ nílé lálẹ́ tẹ́ pàdé lábẹ́tẹ̀ ṣe pọ́rọ̀ mi lẹ́nu ọ̀dà ìsìn rojọ́ lọ́la tí o ṣe. Ẹ mọ̀ wíwà tí ẹ wà pẹ̀lú mi, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ànábì àbí Jésù ni. Láwọn àsìkò gbà táwọn ànábì wà láyé, ṣé ẹ mọ̀ pé dandan ni wọ́n láwọn sàbí?
Bẹ́ẹ̀ni.
Ànábì ò lè dá ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn sàbí tó wà lẹ́yìn.
Àwa ni sàbẹ.
Ẹ̀yin ni sàbí.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá sàbí.
Sàbẹ gidi sì ni wátà múnú yín dùn.
Ẹ tá à ń sọ náà nù ọdún àpàrà mi sọ̀rọ̀ sí iná, ṣùgbọ́n yọ̀pẹ̀ díẹ̀. Ẹ wá wo tínú wa bá lẹ́fí máa ń rí wípé kò sí bí àwọn ará ilé tàbáwọn fans, kò sí bí wọ́n ṣe máa múnú mi dùn, tàbí kí n sọ pé kò sí bí inú mi á ṣe máa dùn. Dandan mo gbọ́dọ̀ máa múnú yín dùn. Àwọn tó bá ń wò wá lóòkan tí wọ́n bá má ṣeré wa, wọn máa pàṣírí tó wà ń bẹ̀ ni pé níwọ̀n bá àgbà tí inú tèmi bá ti ń dùn, yín máa múnú yín dùn.
Alihamudulilayi, abẹ́rẹ́ Ọlọ́run.
Torí pé tí inú mi bá ń bàjẹ́, ẹ̀yin náà kà sí lẹ́yìn, àjọ máa rò náà ni.
Ayọ̀ káwọ́ gbéra ni.
Àjọ máa Àmín.
Ọlọ́run jẹ́ àkáwọ́ gbéra.
Àgàgà kan wá jẹ́ pé àwọn fans kan o, fans kan múnú tèmi dùn, mo gbọ́dọ̀ múnú yín dùn.
Ẹ̀rí pé tí wọ́n bá tó parí tó, mo máa ń lo ọ̀rọ̀ kan tí ń sì máa lò pé ẹ kú ìfẹ́ tẹni sí iléeṣẹ́ QH Radio.
Ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Màtú wa ní ẹ kú ìfẹ́ tẹni sí gbogbo wa pátá.
Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí a bá da omi sórí. Ṣé ẹ̀ ń pómi yẹn Ó máa sàn wálé.
Ilé lọ ṣàǹbọ̀.
Ìyẹn ni pé látọ̀dọ̀ olórí ẹ̀ẹ́dẹ̀ pé dìtà kí táwọn fi ń gbà á láti sọ fáwọn èèyàn pé rísìn tá a ṣe kí ń gba èèyàn mọ́ra ní QH Radio, èèyàn burúkú ló pọ̀ láyé.
Àwọn èèyàn lásán wá ti bẹ èèyàn rere jẹ́.
La fi defend ara wa pé lọ́dọ̀ wa yìí, ṣé ra wa tá a ti mọ̀ wá ara wa.
Always guide ni.
Always guide ni. Inú wa sì ń dùn. Ọlọ́run sì fún wa láwọn fans gidi, àwọn ìyá alálùbáríkà, àwọn ìyá tó dáa.
Alihamudulilayi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó àwọn tó ti wọlé sórí ìlà kásádé kí wọn. Ayé gbẹ̀gbẹ̀.
Alájẹ ẹjọ́ ìṣẹ́jú kankan tó kí wọn.
kíkí Tí mo kí yín, kí yín yẹn kó lè clear ni pé ẹsẹ̀ yín dáa.
Ẹ ṣeun.
Ìyá máa bẹ́ẹ̀ lómi ṣiṣẹ́.
Sẹ́mi nìkan lẹsẹ̀ mi dá báyìí?
Ẹ̀yin méjèèjì.
Ẹ̀yàn dáadáa tọ́wọ́ làyẹn tuntun sọ pé dídíje bá ẹ bá dúpẹ́ lọ́wọ́ alájò.
Ẹ̀yà wa jẹ́ pé Irọ́.
Wọn lẹ́sẹ̀ mi dá lé iṣẹ́ o.
Ẹsẹ̀ yín jọ dáa.
Ẹ sọ pé àwọn ọmọ Ìjẹ̀bú tó bá kúrú báyìí, ìyẹn tó máa ń fà jáde pé ẹ̀sọ́ aláàjì sẹ́mi lẹ́sẹ̀ mi ọ̀dà.
Ẹsẹ̀ yín dáa.
Alájọ, ọ̀rọ̀ ajínrere tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ láwà ń bẹ̀ torí pé ẹni pé nígbà tí ẹ máa fẹ́ ṣe donation fẹ́ lómi gbà mí lọ́ọ̀kì lè mọ̀ sí bóyá gbà bóyá kò sọ lọ́wọ́ àwọn èèyàn.
Ọ̀rọ̀ wà ńbẹ̀. Lọ́wọ́ àwọn èèyàn.
Ṣùgbọ́n lẹ́nu àwọn tó ṣe gan tẹ́tù bá wọn dúpẹ́. Mo lọ bí ìjọsìn kan lánàá, pásítọ̀ wá wàásù. Mo bí pásítọ̀ ṣe wàásù tiwọn, bó ṣe yé pásítọ̀ ní pásítọ̀ ṣe wàásù tiwọn o. Torí pé àwọn ò wà nú ayé, ṣùgbọ́n àwọn táwọn wà nú ayé, ọ̀tọ̀ ní bó ṣe yé mi sí. Tí wọ́n àtọ́ padà jáde, èmi tún wàásù tèmi ṣe fáwọn èèyàn pé ọ̀rọ̀ pásítọ̀ yẹn, èmi ò gbà lọ ọ̀nà bẹ́ẹ̀ o. Pásítọ̀ ní tí ọkùnrin bá níṣòro ipe ju gbogbo ẹ̀ lọ, ṣe bí ọ̀rẹ́ ò gbé lọ, wọ́n lọ gbé ṣe fàájì, yóò padà sílé, ipe ìṣòro yóò tún wá padà dé bá, yóò tún padà mọ ronú ìṣòro tó ní. Èmi wá padà nígbà tá a jáde ìjọsìn, mo ní ẹ wá o, etí pásítọ̀ yìí sọ, èmi ò gbàgbọ́ o. Mo nígbà tí ọkùnrin yẹn níṣòro ń gbà yẹn, mo ní ẹni tó wá gbé lọ ṣe fàájì, ó kọ́kọ́ múnú ẹ̀dùn lápá abẹ yẹn.
Ó yọ 20%.
Ìṣòro yẹn yóò tiẹ̀ kọ́ wálẹ̀ díẹ̀.
Ní táìmù yẹn.
Mo ní ká ní gbé ẹni yẹn ò wá ń gbà yẹn, bíbí lè lọ sókè, kẹ́ni yẹn padà kú sínú ilé ńgbà yẹn.
Àmọ́ tí ò bá ṣẹlẹ̀ kápẹ́ nìyẹn wà ń gbà yẹn.
Aláàjì, wọn ní irọ́ ni.
Ah, ìrọ́kọ̀ o. Èèyàn tó ń ronú lọ́wọ́ àbí èèyàn tó ń ronú lọ́wọ́.
Wọ́n ní irọ́ ni, Alhaji. Wọ́n ní sọ pé ronú yẹn ó padà dé padà, tó bá tún gbé lọ, tó bá gbé padà wálé.
Ẹnìkan wá dé.
Mo ní ṣùgbọ́n ní táìmù yẹn kò padà sí iye tó wà tẹ́lẹ̀.
No, ìrònú yẹn ò lè padà tí iye tó wà tẹ́lẹ̀. Tí ìrònú yẹn bá jọ 100, ẹni yẹn gbé kúrò nílé, wọ́n wà nílé, bóyá ilé ọtí ni àbí bẹ́ẹ̀ tí lọ́ ṣe fàájì.
Bẹ́ẹ̀ni. Yóò tiẹ̀ kó múnú ẹ̀dùn díẹ̀.
Ṣe rọ́wọ́ ẹ̀rí kàkàkàkà yẹn tó bá padà sí.
Ọ̀rẹ́ wa túraká, kò sí tí ò lè ṣẹlẹ̀, Ọlọ́run ó di.
Wọ́n lè wà nílé ọtí, kẹ́lómi máa fi experience tiẹ̀ sọ̀rọ̀ fún gbà ètò ṣe ẹ̀yìn kékeré ni.
Kékeré ni.
Ìgbà tí mo dẹ̀ ṣe sùúrù, ọlọ́pàá gbàkóso.
Ẹ ṣeun.
Ẹ wọ̀rọ̀ ajínrere ń sìn kán lọ bìkan lọ ṣe fàájì, kẹ́nìkan ti sọ̀rọ̀ ẹ̀ fún wọn rí, tàbí kẹ́nìkan pàdé àwọn gangan.
Àwọn gangan, bẹ́ẹ̀ ni.
Bóyá ẹni yẹn ṣẹ̀dí, wọ́n ṣẹ̀ dìpọ́tẹ̀ láti ìlú kan dé, Kẹ́ni a máa dọ́rọ̀ rẹ̀ lẹ́pẹ́ à ayé òun ti bà kò sí tó fẹ́ ṣe o. Ajínrere lẹ́nu àti sọ fún wọn pé à ètò ṣe yín, ìrètí wà, ó ti ṣe mí rí ìgbà tèmi gan, ọpẹ́lọpẹ́ QH Radio family ọlọ́gbà mi tó bẹ́ẹ̀ náà ṣe wà kò sí tọ́lọ́hún ò lè ṣe.
Sọ pé wà, ìrètí
Torí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò tọ́ ni. Bóyá ikú ń bọ̀ lójú ọ̀nà, lẹ́ni tó gbé jáde yẹn ló dé ló gbé jáde.
Lónà lọ́wọ́.
Ìgbà tó fi ṣe fàájì ọ̀rẹ́ ní díẹ̀, ọ̀rẹ́ sógbọ́n tó sọ́nbẹ̀ yẹn, ó rí i pé kò sẹ́ni tí ò ní ṣòro, àṣẹ ṣòro tẹ́ tí wọ́n tó ń dọ̀bálẹ̀ fún, àṣẹ tiẹ̀ kan tó ju tiẹ̀ lọ.
Tiẹ̀ lọ.
Àwa máa ló ga o, àfi ká yá máa dúpẹ́ o. So tó bá ti délé sìn, lọ jẹun ni o. Dandan ni pé ìrònú yẹn máa wálẹ̀.
Ó tún lè fowó díẹ̀ sí lágò pé.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí pé kò fún ìyá ìlówó lé o.
Ó kéré òkèrè fún yàrá nìkan bọ́ pògùn sí nìkan po ẹ̀gúsí sí.
Ẹ ṣeun. Ó yá, ká kí àwọn ará ilé o.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Àwọn bàbá ló kọ́kọ́ wọlé.
Akínpẹ̀ káàbọ̀. Adẹ kí ọmọ jagun láti Libya, pé ọmọ jagun káàbọ̀ sí orí ètò yìí.
Àwọn bàbá ti jáde tán báyìí.
Lẹ́yìn ìgbà náà, ká kí Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Àtàn.
A kí wọn pé wọ́n káàbọ̀. Alhaja Fatima Raji, ìyá wa dáadáa láti Atlanta, Georgia, a kí yín pé káàbọ̀ sórí ètò. Mrs Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Akínmọ̀mọ́.
Ẹ káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Margaret Agboola, mọ́mì, akínyìn láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Mrs Margaret Agboola, akínyìn. Lẹ́yìn ìgbà náà, ká wá lọ kí ẹ̀sìn wa.
Bẹ́ẹ̀ni. Senior Advocate of QH Radio International, Chief Mrs.
Akọ̀wé àgbà. Akọ̀wé àgbà tán yányán. Mrs Abraham Ìlọ.
Akọ̀wé àgbà tó dáńtọ́.
Akínyìn káàbọ̀. Adẹ̀kí Mrs Ọlábímpé káàbọ̀ láti Amẹ́ríkà àti Mrs Abibat, akínyìn káàbọ̀ sí orí ètò.
A kí wọn, a kí wọn. A kí wọn.
Bákan náà la kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Akínyìn káàbọ̀ sórí ètò. Akí Princess Ramat Adépéjú Taiwo, akí wọn wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mr Moses tá a mọ̀ sí D1 láti France.
A kí wọn káàbọ̀.
Àwọn náà tó káàbọ̀ sórí ètò tọ̀sán yìí o. Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, mo ti rí ọ, àwọn náà ti gúnlẹ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Ọlá Ìyábọ̀ Màlẹ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, ká kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
A kí wọn káàbọ̀.
Akí Mrs Ọmọtọ́lá o ètò Àtòkè ń káàbọ̀ sí orí ètò.
Sórí ètò.
Ambassador Májì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Orí ètò.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa ní Republic of Ireland.
A kí wọn káàbọ̀.
Akíyan yàtọ̀ ayé bọ̀bọ̀. Akíyan káàbọ̀ sí orí ètò yìí.
Akíyan, bẹ́ẹ̀ni. Orí ètò. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà náà, káwá kálájà Dáúdù, Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní wa àti Mrs Ọmọwá láti United Kingdom.
Ìyá àdínní. Wa. Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mrs Id Noble, yèyé oge QH Radio, pé wọ́n káàbọ̀ sí orí ètò, àti Mrs Adéọlá Ẹ̀sán.
Noble. Ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀. Mọ́rin bí àjà sọ̀rọ̀.
A kí wọn.
Akíyà Èkìtì káàbọ̀ sí orí ètò bí a ṣe ń sọ̀rọ̀.
káàbọ̀ sórí ètò.
Mrs Motunrayo náà ti wọlé àti Mr Adéyẹmí Babson. Tó ǹjẹ́ lẹ́yìn ìgbà tá a ti kí àwọn èèyàn tán, ká wá lọ kí matron wa, ká lọ kí lọ́lí ẹ̀wọ̀n kan ni ṣé ẹ sọ nǹkan nù ni?
Alhaji, Ẹ tí kì mí.
Ṣẹ́yìn lẹ̀ jẹ́ lọ́lí màmá ni. Lẹ́ẹ̀kẹ́ ló torí Ọlọ́run.
Ẹ mo ní ẹ kí mi kẹ́ tó kí lọ́ọ́lì màmá.
Ẹbí mo ti kí yín nìkan lẹ́ẹ̀kan.
Rárá, àtijọ́ ṣàdéhùn pé ẹ wá ní ẹ o, ẹ kì mí, ẹ tí kì mí kú fìlà o. Àti ẹ tí kì mí, ẹ̀yin lẹ tó wá fi ipe dàsíkì tí mo tún wọ̀ ẹ fi kún.
Tó a jẹ́ pé kí n lè bá a sinmi, kí n lè bá a sinmi, ìfẹ́ kí láti inú ọkàn mi wá, ṣùgbọ́n kí n lè bá a sinmi.
Alhaji.
Kí n lè bá a sinmi. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, Alhaji Quadri Hamza, ìtẹ̀síwájú wa. Ẹ ṣeun kí n tẹ kí inú mi dùn ìpè kí mi káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun.
Ẹ kú ìnáwó fìlà o.
Èmi nìyẹn o, Alhaji.
Ẹ tún kú ìnáwó fìlà o.
Èmi nìyẹn, Alhaji.
Ẹ tún kú ìnáwó fìlà o.
Èmi nìyẹn, Alhaji. Máa tún mo ti ràn.
Lẹ́tí rà àbí lẹ́tí rà?
Mo ti ràn, mo rán ni.
Ṣé ẹ dúró tó fi rán tán ni?
Mo dúró ní Alhaji Express ni mo dúró.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí,
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n pàdé Wùmí.
Àti ìkìlọ̀ lè màmá ẹ mọ̀ jẹ́ káwọ́ pọ̀ yẹn.
Ìrọ̀ mọ́mọ́ tí mò ń ṣe, mo fẹ́ fi gbé ń pè ìfẹ́ kẹ́ tó sọ̀rọ̀ agbádá ni.
Ẹ fagbádá lè sẹ́rífìlà tẹ kí mi o, ẹ ti kí mi fún gbogbo ẹ.
Wọ́n ní wọ́n pàdé Wùmí àti ọmọ rẹ̀.
Níbo?
Bọ́n ṣe rìpọ́tù rẹ̀ fún mi lálẹ́ àná nìyẹn o. Wọ́n ní wọ́n pàdé Wùmí Àtọmọ ẹ̀, wọ́n náà pàdé ẹ̀ ní America Embassy. Pípàdé tán wá ní wọ́n pàdé ẹ̀ ní America Embassy, wọ́n ní ó lọ fún visa. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó rí iṣẹ́ pé gbogbo yẹn tó ti dà mọ̀. Ọlọ́run má jẹ́ kí a fi nǹkan tí ò da di gbajúmọ̀.
Ká fi di gbajúmọ̀.
Bí Wùmí ṣe wà yẹn sìn, ó ti dàbí orin kan tó ṣùpá kan jò ní.
Ọ̀yà alájẹ kọ.
Ntí àní kọ́.
Bí àbá ọkọ kò ní yé wa.
Ah, ah, tẹ́ bá fi sọ̀rọ̀ kọ́.
ẹjọ́ yé wa. Alájì, orin yẹn gẹ́gẹ́ ní òfin yé wa. Ẹ má fọ̀rọ̀ sọ torí Òṣùpá ò fọ̀rọ̀ sọ, ó fi kọrin ni.
Ẹ ṣe bó ṣùpá ń kọrin ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe bí sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀rọ̀ ni ẹ jẹ́ n fi sọ.
Alájì, ẹ̀kọ́ bó ṣe kọ́.
Ọ̀dà.
Ó máa ń mórí wa wú.
Ọ̀dà, ojú tó pawó kó má yíwọ́ pósítà mi tẹ̀sáfẹ́ gbọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ojú rẹ ti dojú tó jẹ́ pé tó bá ń fẹsẹ̀ rìn títí wa, gbogbo yẹn ti dà mọ́.
Celebrity.
Ibi tí mo wá ń lọ, ọ̀tọ̀ ní nǹkan tí ẹni tó send fídíò yẹn lérò, ọ̀tọ̀ ní nǹkan tèmi sọ. Ṣùgbọ́n nǹkan tí mo wá sọ yẹn, mo wá sọ fún mo ní ṣùgbọ́n o, ẹ má gbàgbé wípé opinion tèmi nìyẹn o. Àti kí mummy wa, Mrs Taiwo láti Republic of Ireland, àti kí wọ́n tẹ́lẹ̀.
Àti kí
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, àti kí yín tẹ́lẹ̀, káàbọ̀. Now, mo ní ẹ má gbàgbé pé ojú tèmi fi rí òun nìyẹn. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé àwọn tó jẹ́ àwọn ìyá wa àtàwọn bàbá wa, mo fẹ́ kán bá wa dá sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, torí pé ọ̀rọ̀ ẹnìkan nígbà míì wọ́n lè sọ pé ń tàn bóyá kò gbọ́n ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹni yẹn sọ fún mi, wọ́n dẹ̀ fa àwọn kankan hàn mí. Wọ́n ní wọ́n rí Wùmí àti ọmọ rẹ̀ Liam. Òun ò kú mọ̀ páwọn èèyàn ń gbọ́ òun. Tó bá dúró síbì kan, ọ̀pọ̀lọpọ̀ ni ó máa wò ó. Tọ́lọ́ kàn fi bá a ṣe ni pé ẹ mọ̀, wọn kì í gbà kéèyàn mú fún wọnú embassy.
Embassy.
Now, ẹni yẹn lòun wò, ṣùgbọ́n kọ́mọ̀ kó òun wò òun. Olówó gba visa, òun àti Liam. Ó ní ṣùgbọ́n tó dùn mọ́ òun nínú, ó ní tó dùn mọ́ òun nínú ni pé wọ́n fún Wùmí ní visa. Ẹni yẹn sọ pé n tó dùn mọ́ àwọn nínú jù òun ni pé Wọ́n fún ní visa.
pé wọ́n fún Wùmí ní visa.
Wọ́n ní tó dùn mọ́ àwọn nínú jù nìyẹn. Bí wọ́n ṣe wá sọ̀rọ̀ yẹn tán, wọ́n á ṣàlàyé fún ọ. Mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹlẹ́ẹ̀pàdé ẹlẹ́mbàsì, wọ́n ní bẹ́ẹ̀ ni. Òun àtọ́mọ ẹ̀ lọ́wọ́, wọ́n ní bẹ́ẹ̀ ni. Bí ẹ̀ bá tiẹ̀ sọ fún yẹn náà, a ti mọ̀ pé America Embassy tàbáwọn embassy mi kò ń ṣe ibi téèyàn máa ń ṣeré lọ, visa náà ló ń kálukú wa lọ. Wọ́n ní tó ṣe dùn máwọn nínú bí wọ́n ṣe fún ní visa ni pé àwọn rí i pé tán bá lọ fún visa, ọmọ yìí mọ̀ tí ń jápa lélẹ̀ yìí. Wọ́n ní tó ṣe àwọn kò ju yẹn lọ, táwọn fi sọ pé àwọn ò fẹ́ kí visa yẹn ó bọ́ sí i. Wọ́n ní bọ́dẹ̀ ṣe wọ́n na ìwé blue sí i, torí American Embassy ẹ̀ tó bá ti deny ní visa, ìwé blue náà máa fún. Tó bá fẹ́ fún ní visa yẹn, white ni ìwé yẹn máa ń jẹ́. Wọ́n ní bá ṣe tán na ìwé blue yẹn sí i.
Kó lọ rọ́kúnlé.
Kó lọ yẹn ni pé àti ìpè ò bí ìgbà tí mọ́ká ò pè yẹn ni. So wọ́n ṣàlàyé fún ọmọ ní lọ́dọ̀ tèmi, tó bá lọ gba visa, mo ní ṣáà lè sọ pé nǹkan tó burú. Ṣé tí Wùmí bá lọ gba visa, òun àtọmọ ẹ̀, pé àwọn fẹ́ lọ síbikíbi, mo ní ṣáà lè sọ pé burú? Ah, wọ́n lálàjì ò burú. Kódà bí mo ṣe máa ń sọ, ojú wọn ti ń yí padà, àfi bí ìpè mi gẹ́gẹ́ Wùmí. Mo ní Wùmí jẹ́ ẹni tó jẹ́ pé àwa ò ní connection kankan pẹ̀lú ẹ̀.
A sì ní ní.
A sì ní ní tó lè mú wa ní connection gidi pẹ̀lú ẹ̀, àfi tó bá jáde lọ́la tó sọ ikú tó pa Mohbad. Tó mo ṣetán láti sọ ètò pa o. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, n tèmi ò fi ní nǹkan kan lọ́kàn sí Wùmí mọ́ ni pé ìgbà tá à ń fight for justice lójú méjèèjì làwa máa ń rí Wùmí gẹ́gẹ́ bíi pé ọ̀tá ni.
Ọ̀tá ni, bẹ́ẹ̀ni.
So àwa máa ń rò nígbà yẹn pé bóyá àwọn tó jẹ́ ọmọ bàbá Mohbad bí Àdúrà àti kí ló kọ Blessing, àti believe pé tọ́rọ̀ bá dojú ẹ̀, àwọn náà máa jáde against Wùmí. Ṣùgbọ́n nígbà tá a ti rí pé ó ti dàrin kan, tá a dẹ̀ ti rí pé Wùmí nìkan ni òǹkálùkù mú pọ́npọ́n, Wùmí nìkan náà ń lé káàkiri, a rí pé ìdájọ́ yẹn ò ṣe olùbíwà tí ò tọrọ gidi ò sí nínú kinní yẹn. Bọ́ bá ṣe ń lé Wùmí, olóyè kan máa lé gbogbo àwọn tí wọ́n jọ wà nínú ilé. Akí Alájà Bùnmi káàbọ̀ àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò. Ìbéèrè táwa ń béèrè bẹ́ẹ̀ tá a fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa ó dá sí ni pé pípàdé tí wọ́n ní wọ́n pàdé Wùmí ní America Embassy, ǹjẹ́ a lè sọ pé ó burú jù kí Wùmí lọ gba físà Kó dẹ̀ máa lọ sí ìlú tó bá wù ú níbí, àbí kò gbọ́dọ̀ lọ sí ìlú kankan mọ́ ju Nàìjíríà lọ ni? Torí lójú tèmi, bí mo ṣe rí ọ̀rọ̀ yẹn, ẹni tó fọ̀rọ̀ lọ mí ò jẹ́ ń sọ tán, wọ́n hàn mí, wọ́n lálàjì ó burú kí Wùmí ó lọ sí ibì kankan o, torí a sì ń wá justice. Ẹ mo ní sẹ́ justice èwo lẹ tó ń wá? Ṣé bá a sọ fún yín pé Wùmí tẹ̀ ń sọ ètí move on? Ẹni tó máa ní kí Wùmí má lọ gba visa, ó yẹ kó ń tàn lè sọ pé kí Wùmí má lọ party, Kó má lọ jàmàlà bí kankan, ilé ni kó máa jókòó sí.
Àbí?
Ó dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ fún bàbá àti ìyá Mohbad. Gbogbo àwọn tá à ń sọ iná ń kàtíkè tí wọ́n ń jó àsonto lórí TikTok, kálukú ń jayé orí ẹ̀. Ìjó burú kí Wùmí lọ gba visa? Lóòótọ́ wọn ni wọ́n á fún, ṣùgbọ́n bí wọ́n bá fún lẹ́nìí, wọ́n á padà fún lọ́la. Bí wọ́n dẹ̀ fún ti Amẹ́ríkà, wọ́n lè fún ti bòmíì. Ṣé ó burú jù níwọ̀n bàgbà tó ti ń jáde lọ sí party, tí bàbá náà ti ń lọ party, tí ìyá Mohbad náà ti ń lọ party, àdúrà náà ti ń kọrin, gbogbo wọn ti ń ṣe tó wù wọ́n? Ṣé kò lẹ́tọ̀ọ́ kí Wùmí jáde lọ gba visa mọ́ ni? Torí mo rí pọ́wọ́ visa yẹn, ó máa ń ṣe bákanbákan lára àwọn èèyàn tó bá ti gbọ́ pé Wùmí fẹ́. Ẹ rántí ìgbà kan tán ní ó ti sá lọ pé bọ́dà bá ti mú.
Àwọn tí mu tẹ̀sán pé
Ṣé ẹ máa sọ a ní 50-50 ní kẹ́ ẹ sọ̀rọ̀ yìí o? Ìtẹ̀ ń sọ ìbóun náà ṣe á máa wá lé mú ní bọ́dà.
Bọ́dà.
Akẹ́rẹ́ alájẹ́ ìjọ tó yẹ lọ́hùn, wọ́n wá sọ di ayé gbẹ̀ngbẹ̀. Ṣé ìgbẹ́ tá a bá fẹ́ má di ẹ̀ tẹ́yìn bá ti ń lé bọ̀, èmi náà ṣe báyìí.
Máa fún gáídì níbí.
Àfi bí ìpín ká lọ bá wọn ṣe náà sọ̀rọ̀ ẹbí, ká lọ bá wọn pàdé ẹ̀ ní bọ́dà, ká lọ bá wọn múlẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ìgbésẹ̀ tó ń gbé láti travel ṣó burú jù nìyí, àbí àwọn tó ń sọ̀rọ̀ ní ọ̀sán tó dáa?
Ọ̀dà.
Ẹja tanná wà rìn.
Ṣé ká kọ́kọ́ lọ polówó ọjà ni àbí ká bẹ̀rẹ̀ ètò?
Àwa ní tí ìpolówó ọjà.
Ọ̀dà.
A sì ní tí ìbẹ̀rẹ̀ ètò.
Ọ̀dà.
Ìyẹn ni gáàpù tí mo fẹ́ fi kí lọ́lé màmá.
Ọ̀dà.
Ẹni géèmù tí mo gbá fún yín rẹ̀.
Kí n bẹ̀rẹ̀ báyìí.
Torí ìfẹ́ kẹ́ yọ lẹ́nu ẹ̀ ayé ẹ̀ mẹ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, lọ́lé màmá láàkọ́ kì mo gbá mo lo lẹ́gọ̀fà fún yín ni o.
Mo rí Aláàjì tó Espanyol ní yín, torí lánàá Espanyol ká ní wọ́n win ní géèmù yẹn ni.
Ṣé bá bọ́ọ̀lù ni?
Wọ́n máa lọ relegated, wọ́n máa relegate.
Ṣé bá bọ́ọ̀lù ni?
Ṣùgbọ́n Espanyol win.
Wọ́n gbá bọ́ọ̀lù.
Wọ́n gbá bọ̀, wọ́n win, wọ́n relegate.
Wọ́n wà ká ìgbà kọ́ọ̀pù náà ní sòrò
Wọ́n ní gba kọ́ọ̀bù, wọ́n ní relegate.
Tó àwa fẹ́ lọ kí matron wa.
Bẹ́ẹ̀ ni.
A kí ẹni tí ó jẹ́ pé Ọlọ́run fi sí ipò ìyá ẹgbẹ́ QH Radio lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a dẹ̀ mọ̀ pé títí ayérayé àwọn náà ni, Ọlọ́run ò ní yọ wọ́n kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Àmín Ọlọ́run.
A kí lọ́lí màmá ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akíyàn, Akíyàn.
A kí ìyá ẹgbẹ́ wa ìpè wọn kú gbogbo àwọn gudugudu méje àti yàyà mẹ́fà tí wọ́n ti ń ṣe. A kí lọ́lí màmá pé wọ́n ṣeun o.
Akíyàn.
Wọ́n kú àdúró tì wá ní gbogbo ìgbà. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ rẹ o.
A kí gbogbo ilé o pátápátá. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí ní òwe Yorùbá wí. Yorùbá dẹ̀ ló máa ń sọ wípé ogún ọmọdé wọn kì í ṣeré fún ogún ọdún. Mo mọ̀ pé bílẹ̀ ayé ìṣeré Aláàjì, bẹ́mi náà fẹ́ bẹ́mi náà kọ̀, mi ò ní wà ní QH Radio títí láíláí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo wà ń bì tí ọ̀rọ̀ kékeré Ẹ̀fọ́ àtọmọdé mi lẹ́nu.
Ambassador láti South Africa. Ah, èdè ni bíbí èdè mú yẹn ni, ọlọ́mọdé rírú ẹ̀.
Níwọ̀n ìgbà tí mo sì wà ń bì fún ọ̀rọ̀ bàtàbàtà tẹ̀ sọ lónìí pé ọpẹ́ tẹ fẹ́ dú lọ́wọ́ tèmi náà ni pé ẹsẹ̀ mi dá ń bì. Mi wàá mọ̀nà tí wàá fi gbà dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n ń fi Ọlọ́wọ́ ọba ń fi dúpẹ́ lọ́wọ́ yín.
Owó ni kẹ́ ẹ fi dúpẹ́. Ẹ wá gbọ́.
Ọlọ́run ní fi dúpẹ́ lọ́wọ́ yín.
Ayé gbẹ̀gbẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín.
Màá wá lu àwọn màmá wa pátápátá pé ká bá ń dúpẹ́ lọ́wọ́ yín pé torí tẹ́ ẹ sọ mo fi ní yiniyini kẹ́ni ó ṣe mí ni.
Kẹ́ ẹ lè kópa pọ̀. Kẹ́ ẹ lè kópa pọ̀. Ọdẹ sọ̀rọ̀ yín tán.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, Aláàjì.
Ẹ sọ̀rọ̀ yín tán.
Lágbára Ọlọ́run.
Ń padà fi bu yín ọ̀pẹ díẹ̀ ní o.
Ẹ bú mi, Aláàjì. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ wà ní ṣubú.
Àmín o.
Ẹ ní ṣubú ara.
Àmín.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ẹ ní ṣubú ọ̀rọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, àwa náà tẹ̀sí ń kó jẹ́ níbí náà, lágbára Ọlọ́run, àní ṣubú lójú yín.
Àmín.
Àní ṣubú lẹ́yìn yín. Lágbára Ọlọ́run, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo dúpẹ́ o. Mo sì fẹ́ káwọn ọmọ wa pátápátá ká máa ń dúpẹ́ lọ́wọ́ Aláàjì pé ẹ ṣeun o, ojú òní tí.
Ẹ wá dákun, ẹ mọ tẹ́ sọ fún ọmọ yín. Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Àmọ́ tí ìrẹ̀ràn léyà. Báwo la ṣe fẹ́ sọdún léyà?
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sì kan, nípa ìfẹ́ QH Radio kì yóò sì nǹkan.
Ṣé ẹ mọ̀ pé látòrí mi àti gbogbo àwọn tá a wà ní QH Radio family, a gbọ́dọ̀ gba ẹ̀bùn ọdún pàtàkì tó tóbi tọ́lá, a gbọ́dọ̀ pa ẹran tó ga.
Wọ́n tó dára ládùúgbò mi.
Ṣé ẹ pẹran léyà?
Ah, last year, iwájú ta mo jókòó sí, wàdí ẹ̀ ń bá láyà kó wá wọ̀ ọ́.
Ẹ yà sọ fún ẹ̀yà yín pé ẹran ọdún QH Radio ọdún náà, ẹ tí ó bá ti àwẹ̀ tí ó ra ẹran ọdún fún wa.
Bẹ́ẹ̀ni. Àwọn ẹ̀pàjá o.
Ah, àjọ ọ̀dà.
Àjọ wọlé yẹ wá wẹ̀.
Àjọ ọ̀dà tó. Ẹ yà sọ fún ẹ̀yà yín bẹ́ẹ̀ ṣe ní kọ́ bá yín kí mi.
Bẹ́ẹ̀ni.
Ẹran ọdún léyà ní kọ́ bá yín fi kí mi o.
Ẹran ni.
Àtàwọn nǹkan ọdún léyà tó tóbi ràbìtì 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 ràbìtì.
Nípa ìfẹ́ Èsì nǹkan èsì wàhálà.
Torí àwọn ìyá yín lè ti gbàgbé pé ọdún léyà ti súnmọ́.
Gbogbo yẹn ti mọ̀.
Ọjọ́ díẹ̀ ló ṣẹ́kù báyìí.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin màmá, ẹ bá ń kí Aláàjì pé wọ́n àdúpẹ́ o. Èmi náà mọ̀ lóore. Ẹ̀yin màmá wa pátápátá o, àtẹ̀yin bàbá wa. Káwọn bàbá mọ̀ sọ Ebi wọn dà kọ wa, ẹ̀yin bàbá wa.
Àwọn bàbá ti fọ́ lẹ́rọ̀ báyìí.
Ilé ya ń bọ̀ lọ náà o. Olórin kan tó máa ń sọ ní Nàìjíríà lórí rédíò, "Ilé wa ti dé, ilé wa ti dé o, báríkàdé sálà, ẹ kú ọdún." Ọdún tí ń bọ̀ lágbára lọ́run.
Wọn á lọ́dún àyàbò.
Bẹ́ẹ̀ ni, gbogbo àní ò bá láyé. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa.
Ṣé ẹ lo gọ́bù òǹkèrí?
Bẹ́ẹ̀ ni, Aláàjì gọ́gùn òkè wọ́n àyà star sí ní gbogbo wa gbé rírà.
Láyé àwọn aṣọ títí pọ̀ lẹ́kọ̀ọ́.
Aláàjì, ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, ọ̀rọ̀ tó dáa ni Aláàjì, ọ̀rọ̀ tó yẹ kí èèyàn farabalẹ̀, kéèyàn rò lọ síwájú, kéèyàn rò lọ sẹ́yìn ni, torí bí ẹ ṣe gbé kalẹ̀ pé ijó dáa àbí ò dáa bí Wùmí ṣe lọ sí ẹ́mbáàsì. Lákọ̀ọ́kọ́ lọ́dọ̀ tèmi Aláàjì, bí Wùmí ṣe lọ sí ẹ́mbáàsì, ó dáa o. Èmi ò sọ wípé 100%, Aláàjì.
Ẹ ló dáa. Bó ṣe fẹ́ lọ gba visa yẹn ló dáa.
Bẹ́ẹ̀ ni. Nítorí pé ẹjẹ́ á tọ́ka sí Aláàjì níbi tá a bá ti ń gbọ́ pé wọ́n ṣì ń wá justice fún Mohbad lọ́wọ́ tá a wá yìí, ipe à ibi báyìí o, lọ́jọ́ báyìí o, níbi báyìí o, wọ́n sì dúró níbẹ̀, wọ́n ń wá justice fún Mohbad.
Yàtọ̀ fáwọn tó kàn fi ṣe fàájì.
Ní gbogbo ìgbà tí bàbá Mohbad ní opportunity láti lọ sí orí rédíò, orí TV station, ṣé wọ́n channel justice for Mohbad jáde pé àwọn wá justice for ọmọ àwọn o?
Bọ̀ bàbá sì ń sọ dì sí tiwọn o.
Alhaji.
Wọ́n ń sọ lọ́dọ̀ tiwọn.
Ok, ẹ̀yin lẹni wọ́n ń sọ o.
Wọ́n ń sọ lọ́dọ̀ tiwọn.
Èmi ò rí ṣíṣe o.
Ṣùgbọ́n kò wọnú etí tèmi mọ́ ṣá.
Ààrẹ, èmi ò rí ṣíṣe pé a sì ń rí fìrìfìrì justice for Mohbad.
Bọ̀ bàbá náà náà sẹ̀ pé àwọn wà.
Tá a bá wí á bá Ọ̀rọ̀ là ń lọ kábàárà wa sòótọ́ ọ̀rọ̀. Alhaji, nígbà tí wọ́n ṣe Headies Award, wọ́n fún Mohbad ní award. Wùmí ló lọ represent Mohbad àti Àdúrà. Orí platform yẹn lásán gbà tí wọ́n gba award yẹn, ó yẹ kádùrà tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀, àbí red carpet ni o, àbí orí podium ni o, wípé àwọn dedicate award yìí, àwọn fẹ́ fi wá justice fún Mohbad, ẹ̀ tó pa Mohbad. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Inú wọn dùn lórí podium pé wọ́n gba award ẹ̀ tó wà nínú fridge tí wọ́n àti ìsìn tí wọ́n rí justice fún.
Àmọ́ Wùmí tó fẹ́ travel náà, òun náà lọ gba award.
Òun náà ni mò ń bá bọ́, Aláàjì.
Torí mo rí pé ní bó ṣe lọ yẹn ló tẹ́ mi lọ́rùn.
Bó ṣe lọ Ó tẹ́ mi lọ́rùn nítorí pé wọ́n justice for Mohbad tá à ń wá, orí ẹnìkan ni wọ́n ń channel justice for Mohbad lórí pé ta ló pa Mohbad, ta ló pa Mohbad. Lóòótọ́, Wùmí ni crime suspect tó ní number one suspect tí wọ́n máa bí pé ta ló pa Mohbad, tó ní wọ́n jọ wà nù lé ni. Ká tún wá padà bẹ̀rẹ̀ léèrè pé ǹjẹ́ ṣé Wùmí nìkan ló wà nù lé? Wùmí nìkan kọ́ ló wà nù lé ńjọ́ tí Mohbad kú. Àdúrà wà nù lé. Kí ló má dúrà títí di àkókò yìí tí ó sọ̀rọ̀? Bóyá nígbà tí ìdí tí mo fi sọ wípé bí Wùmí ṣe lọ sí embassy fún visa, inú mi dùn sí bọ̀, bí wọ́n ṣe fún tán dìnnà ẹ̀, inú mi ò dùn. Ó yẹ kán fún kán jẹ́ kó máa lọ.
Ah, níbo ni àtúgbọ́rọ̀ gbà yìí?
Aláàjì, ibi tó dá mo gbọ́rọ̀ gbà, ó yẹ kán fún Wùmí, ó yẹ kí wọ́n issue visa fún Wùmí kó travel.
Bóyá tí Wùmí ti wá travel tó lọ sí Amẹ́ríkà, bóyá gbà yẹn orí ìyá Mohbad ó pè é, bóyá gbà yẹn orí àdúrà ó pè é wípé à
Ẹ̀rọ mà ti lọ.
Wùmí mà ti lọ.
Lẹ́fi ló dùn yìí bí wọ́n ṣe fún visa.
Bí wọ́n ṣe fún visa, bóyá wọ́n á ti bẹ̀, bóyá wọ́n máa gbọ́n.
Ẹ tó dẹ̀ sọ̀rọ̀ sọ pé ó dùn máa wọn nú bí wọ́n ṣe fún visa. Ìdàkejì ẹ̀ nítọ̀dọ̀ tí.
Bẹ́ẹ̀ ni, opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní, Aláàjì, nítorí pé àdúrà ẹ̀gbọ́n ẹ̀ ló kú, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ẹ̀ jáde kẹsàn-án tó pa Mohbad. Àbúrò ya Mohbad wà mẹ́ tó jẹ́ mánéjà Mohbad, ìwọ náà sọ̀rọ̀ spending gbogbo ilẹ̀ wa, gbogbo ilẹ̀ ń jẹ lábẹ́ Mohbad, inú owó ẹ̀nà ilẹ̀ tí ń jẹ tẹ́ ẹ ti ń gbé. Tí ó bá sí Mohbad, gbogbo yín ẹ̀ ní jẹ́ èèyàn. Mohbad ló jẹ́ kẹ́ ẹ jẹ èèyàn pẹ̀lú little time tí Ọlọ́run fún un tó lò láyé.
Tó lò pẹ̀lú gbogbo wọn.
Tó lè pẹ̀lú gbogbo wọn, òun ló jẹ́ kẹ́ ẹ jẹ èèyàn. Òun ló máa ń kó yín lọ sí show. Inú show tó ti ń sanwó fún Mohbad ní gbogbo yín ti ń jẹun. Gbogbo pátápátá, iṣẹ́ wo náà ṣe tó fi ń jẹun? Torí kiri Mohbad gbogbo yín, owó tí Mohbad ń gbà ní gbogbo yín ti ń jẹun. Inú owó ẹ̀ náà Mohbad ti mú àdúrà tó ti mú wá sílé kó a máa gbé ọdún tó ti sọ déèyàn. Gbogbo wọn pátápátá nulẹ̀ ẹ̀ tó wà náà nígbà tí Mohbad kú, èèwo ló jáde títí dòní tó sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀?
Ẹni ó yẹ ká fún
Ọdún 2 ti ń pé. Ó yẹ ká fún, ó yẹ ká ṣù visa fún Wùmí kó travel. Bóyá gbà yẹn orí àwọn family Alọ́ba, bóyá orí wọn máa pé.
Ah, ah. Kó dàbí ẹgbọ́dọ̀ gbà.
Ó tọ́ ni, Alájí, bóyá orí wọn máa pé torí gbogbo bàbá Mohbad ẹ̀ ń lọ party, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ìyá Mohbad náà ń lọ party, ó ń lọ, ó ń bọ̀. Ṣáwọn ní kí Wùmí má lọ party ni? Àlẹ́ ní kó má lọ.
Ìgbà táwọn ti ń lọ, àbí?
Bẹ́ẹ̀ ni, àlẹ́ ní kó má lọ.
Ẹ bọ̀, èmi wá rò pé visa tí òun ọ̀ fún bó ṣe bẹ́ẹ̀ náà máa sọ pé ó dùn mọ́ inú tó ṣe rí gbà.
Bẹ́ẹ̀ bí wọ́n ṣe fún un kò dùn mọ́ mi nú. Ó yẹ kó fún kó travel kó lọ. Tó bá ti wá lọ, wọ́n wá rí sí àti ó mọ̀ fi wọ́n dá látọ̀. Torí pé ká má gbàgbé, Aláàjì, gbogbo owó Mohbad, account àwọn Wùmí ló sì wà o. Ká má gbàgbé pé Naira Marley sọ wípé gbogbo owó Mohbad tóun san fún Mohbad, account ya Mohbad, account ya Wùmí.
Ó níbẹ̀ ló ń wà.
Ibẹ̀ lòun send owó sí, ibẹ̀ ló wà. Naira Marley ó sì jẹ́ ká mọ̀ pé Mohbad ó sì lówó ní ọwọ́ òun.
Ó ní tó dẹ̀ ṣẹ́kù, òun dúró de the right person.
The right person, the right person ò tí ì yọjú báyìí. Justice or no justice, àmọ́ ibi tó forí lé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún 2 ń pé lọ. Tọdún 2 bá pé, kí la fẹ́ bira wa léèrè? Kí ni ká bira wa tí ọdún 2 bá pé nígbà tá a ṣe ń wá justice fún Mohbad? Yorùbá máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ òjò lówó tilẹ̀ ti fàmù àlàjọ. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye tó ti ṣẹlẹ̀, àti lọ sí coroner inquest, àti bọ̀, àti lọ bí àti lọ gbá àti bọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn akú tó pa Mohbad ní ìwà yìí, báwọn yẹn wà nulẹ̀.
Láwọn tó kàn lè sọ nǹkan tó ṣe.
Iṣẹ́ wo làwọn ọlọ́pàá ṣe? Àwọn yẹn wà nulẹ̀. Ṣó lè fáwọn ọlọ́pàá láti arrest gbogbo àwọn tó wà nulẹ̀ níjọ́ tí Mohbad kú ni? Wọn arrest ẹnìkankan. Ìyẹn gan lásán ó tó kọni lóminú, Aláàjì. Èèyàn kú sínú ilé, ẹ tó dẹ̀ kú sínú ilé kì í ṣe pé just ordinary person, celebrity ni.
Lẹ́yìn tó lóko.
Wọn ò dẹ̀ arrest ẹnìkankan nínú ilé yẹn up till now. Ipe kẹtẹ wàá sọ tẹnu wọn, ọdún 2 dẹ̀ ń pé lọ. Nígbà tí ìjọba ò bá dẹ̀ ṣe nǹkan kan, tí bàbá Mohbad náà àárín nǹkan kan tí wọ́n ń ṣe mọ́, ìyá Mohbad náà, àwọn náà ti ń live normal life wọn. Ṣáà máa sọ pé kí Wùmí jókòó ní tó bá lọ opportunity láti travel, ṣáà máa ní kó má lọ ni. Bóyá visa tí wọ́n issue ẹ̀, bóyá àtọ̀dọ̀ ìjọba ló ti wá, fine, ó yé ìjọba tí wọ́n ṣe. Tó bá já tọ̀dọ̀ wọn ni, ó yé wọn tí wọ́n ṣe issue Wùmí ní visa. Ṣùgbọ́n tí Wùmí bá travel, nínú tèmi ò bá dùn sí. Bóyá bẹ́ẹ̀ ni ọpọlọ àwọn Alọ́ba family ti máa jí dìde. Bóyá bẹ́ẹ̀ wọ́n á ti mọ̀ ẹ́ pé ẹ̀ ń táwọn bá ṣẹjọ́ ó mọ̀ ti travel. Torí pé mi rí pé Wùmí nìkan ni Alọ́ba family lè pè Wùmí, Wùmí, Wùmí. Lóòótọ́, Wùmí ni number one suspect, mi ò support Wùmí, ṣùgbọ́n sóò nìkan ló wà ní ilé ńjọ́ tí Mohbad kú?
Òfin tó bá mú ó yẹ kó má dùn à.
Ṣóò nìkan náà jọ lọ sí ṣòtọ́jọ́ padà sílé ni? Ìbádùúrà wà nulẹ̀ ṣáàdúrà tí tó sọ̀rọ̀ títí dòní tó ṣòsì ẹ̀wùwà bí ẹpẹ́ gbóhùn tiẹ̀ kú.
Àdúrà àti Wùmí dẹ̀ rí, wọ́n jọ ń lọ party.
Wọ́n jọ lọ, wọ́n jọ ń bọ̀ ní.
Award náà ni.
Wọ́n jọ lọ Headies ni.
Ẹ bá wá fẹ́ bu Wùmí so.
Wọ́n jọ lọ Headies Award ni.
Ẹ bá fẹ́ bu Wùmí so.
Ẹ tó fẹ́ bu Wùmí so, ẹ gbọ́dọ̀ bu àdúrà náà so.
Ah,
Òfin tó bá mú Wùmí ló mú àdúrà. Wọ́n jọ wà nù ilé ni. Àdúrà wà nù ilé ńgbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú. Mo ṣe mọ́ sọ̀rọ̀ kan lórí ètò ìpàlàjà, àwọn kankan ń ṣẹlẹ̀ nílé tó yẹ pé àwọn kankan ò ṣẹlẹ̀ tó yẹ pé ó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn Alọ́ba family. Tí Mohbad bá tiẹ̀ dá sádùúrà, kádùúrà ru ọjọ́ kan tí Mohbad rántí ẹ̀, tó dẹ̀ mú kú omi tó ń gbé kó wa máa gbé ọ̀dọ̀, tó dẹ̀ tún ṣe, ó fowó tún ṣe. Gbogbo ṣó tó bá ń lọ ló máa ń má burú ẹ̀ dání, torí kó fẹ́ jẹ́ káàbùrò tiẹ̀ náà jẹ́ èèyàn ni. Tí wọ́n fẹ́ jẹ́ kádùúrà jẹ́ èèyàn, yóò mọ̀ ní kó máa jókòó lé, yóò sọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ lé, kí n tó dé lọ fọ mọ́tò yẹn, kí n tó dé lọ ṣeré lọ ṣe tán, iṣẹ́ tí ó mọ̀ ràn nìyẹn.
Aṣáàgbọ̀gbọ̀ tó fún ní iPhone kí náà ń pè é.
Ṣùgbọ́n ó mú tọ̀nà tóun náà ń tọ̀, bó ṣe lọ sí ṣòlò mú dání.
Sáàmù tẹ̀lé mi kó máa wò mí.
Ló mú dání. Àwọn tó ti meet Mohbad, wọ́n mọ̀ rá àbúrò ẹ̀ náà pé àbúrò ẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n kí ló fi sẹ́ padà fún Mohbad nígbà tó kú tán? Èmi ò tiẹ̀ kì í fẹ́ sọ̀rọ̀ àdúrà àdúrà, ṣùgbọ́n Aláàjì, ìjọ tó ti lọ sí Headies Award tó ti dé, kò dá kéèyàn rí yẹn bí èṣù. Èṣù ní àdúrà. Èṣù ní.
Ẹ̀rí tó pa kuru mọ́ microphone. Ẹ̀rọ yẹ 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 ajé ajé.
Ṣé yẹn ni wọ́n á fi mọ̀ ọ́ ni?
Níwọ̀ ọmọ yìí Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa jẹ́ kán mọ̀.
Ẹ tó lógo ti gbógo lọ. Iṣẹ́ owó ẹ̀ ní gbogbo ètò. O ò lè forúkọ Mohbad blow.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa jẹ́ kán mọ̀.
Tó bá forúkọ blow ní àwọn Barrister, wọ́n ti forúkọ Barrister blow.
Ẹ wá dúró ọmọ bàrí.
Bẹ́ẹ̀ ni.
Àárín tó popular o.
Èwo ló jáde tó forúkọ Bàrí blow pọ̀? Ọmọ Bàrí ni mí.
Wọ́n ti ẹ̀ lè pera wọn lọ́mọ bàrí, ṣùgbọ́n wọ́n popular.
Ọmọ òbí mélòó ló forúkọ bàbá wọn blow?
Wọ́n kàn jẹun ni.
Wọ́n ń ṣe tí wọ́n ní.
Wọ́n jẹun ni.
Bàbá sì ń kọrin nídìí sí i.
Wọ́n
So gbogbo ẹ̀ ló yẹ káwọn ọmọ èrò ẹ̀ lè forúkọ Mohbad blow. Gbogbo tẹ́ ń jẹ nísìn, ẹ jẹ tán, ìyówàṣẹ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè jáde sọ pé báyìí báyìí ni tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad kú, ìjọba ó ṣe wọ́n lábẹ́ òfin, wọ́n á ṣe tí wọ́n máa ṣe ní. Gbogbo yín wá dákẹ́, wọ́n dákẹ́, ọdún 2 ń lọ. Yorùbá máa ń sọ pé tá a bá fọdún 2 pinlẹ̀ wèrè, kì í jọ wá ní wà jájà. Nígbà tó wáyé pé ọdún 2 pé lọ, àárín kankan gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad. Mohbad jẹ́ wà ní inú yìnyín, Mohbad sì wà nínú morgue. Ókè Aláàjì, tó bá jẹ́ pé business náà ni òun fẹ́ lọ ṣe ní Amẹ́ríkà, ṣáà ní kó mọ̀ lọ ni. Ṣáà sọ kí bàbá Mohbad ò yí pé wọ́n ṣiṣẹ́ látijọ́ yìí ni, àbádìí àwọn Mohbad ò ṣiṣẹ́, àbá sọ pé àdúrà tó jọmọ yóò ṣiṣẹ́, àbí Blessing tó jẹ́ gbẹ Mohbad á ní òṣìṣẹ́, kò mú ebi ilé ọkọ ẹ̀ ló wà, ṣé kò gbé ilé ayé ẹ̀ ni? Gbẹ́tùkú bá ti ń gbé ilé ayé wọn, ṣáà ní pé kí Wùmí ò gbọ́dọ̀ gbé ilé ayé ẹ̀ ni. Ṣùgbọ́n tó yẹ kí bá a ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad náà là ń bá a lọ ni. A nílò láti sanction Wùmí pé Wùmí ò lè lọ sẹ́niwẹ̀ àfìgbà tó bá tó jẹ́jọ́ tán. Ṣùgbọ́n for now, àárín nǹkan kan, irú platform tí wọ́n ti fún wọn ní award Mohbad yẹn, tí Wùmí ò bá tiẹ̀ sọ̀rọ̀, ìwọ àdúrà, ó yẹ kí ẹ tiẹ̀ ọ̀rọ̀ tó bá aláṣẹ tó bá tí àdúrà bá sọ wípé àwọn dedicate award yìí fún justice for Mohbad, àwọn fẹ́ wákú tó pa Mohbad, gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé tó ń support justice, Aláàjì, láti ẹ̀wọ̀n máa nífẹ̀ẹ́ àdúrà. Ipò tiẹ̀ ló platform Headies Award yẹn tí gbogbo àgbáyé ń wò, ó fi showcase justice for Mohbad fún ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ṣòkòtò ń jábọ̀ di rẹ̀ ni. Lèmi fi sọ fọlájì pé ó dùn mí pé wọn issue visa fún Wùmí.
Ẹ ló dùn pé wọ́n fún ní visa.
Wọn bá fún visa kó máa lọ bẹ́ẹ̀, nítorí pé kí Àwọn tó kúnlẹ̀ náà ní bóyá ẹgbẹ́ ọlọ́pọlọ wọn máa jí, torí èmi rí i pé àwọn Alọ́ba family pátápátá, ọpọlọ wọn ń sùn.
Àwọn nìkan ló máa wá kù lé.
Bẹ́ẹ̀ mo dẹ̀ rí pé àwọn Alọ́ba family wọn nífẹ̀ẹ́ ara wọn. Tó bá nífẹ̀ẹ́ ara wọn, tẹnu wọn bá kò, Aláàjì, tẹnu wọn bá kò, wọn á lè kà á tá gbogbo àwọn tó wà nílé níjọ́ tí Mohbad kú. Ṣùgbọ́n ẹnu wọn ò kò. Oríṣiríṣi blogger ti jáde, oríṣiríṣi blogger ti wọ, ó ti wọ Alọ́ba family. Ó kálukú sọ tó ń wù nípa Alọ́ba family, ó kálukú sọ tó ń wù nípa Alọ́ba family.
So ó yẹ kán fún visa lẹ́ sọ.
Ó yẹ kán fún visa kó lọ sí Amẹ́ríkà, kó lọ́ mọ live life ẹ̀.
Èmi ò support Wùmí, ṣùgbọ́n níwọ̀n tó jẹ́ pé kálukú ti ń live life ẹ̀, ṣáà nìkan ọmọlọmọ jókòó nílé kó kú sínú ilé ni. Òun nìkan kọ́ ló wà bẹ́ẹ̀ jọ́ tí Mohbad kú. Òun nìkan kọ́, àdúrà wà ń bẹ́ẹ̀, ọmọ ìyá Mohbad wà ń bẹ́ẹ̀, àdúrà wà ń bẹ́ẹ̀. Kí ló dé tí bàbá Alọ́ba tí wọ́n lè fi ọlọ́pàá gbé àdúrà, kí wọ́n tọ́jú àdúrà kó sọ tó ṣẹlẹ̀ jọ́ tí Mohbad kú? Ṣùgbọ́n Wùmí, Wùmí, Wùmí nìkan náà ń dárúkọ.
Ẹlẹ́dàá Wùmí.
Tó bá jẹ́ pé Wùmí náà ló fọ̀bẹ gún ni, àwọn tó bá wà Mẹ́ka sọ jáde ká mọ̀.
Àbí ká dẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́ sọ.
Ká dẹ̀ mọ̀ tá a fẹ́ sọ.
Ẹ̀yin ò sọ̀rọ̀, Wùmí ló sọ̀rọ̀.
Ṣùgbọ́n Anybody, Wùmí ò sọ̀rọ̀, ẹ̀yin ò sọ̀rọ̀, àdúrà ò sọ̀rọ̀. Blessing tó pe bàbá ẹ pé daddy wọn ti pa.
Ah, àṣebá ná mọ́ Àṣebá ná mọ́ mi.
Ta ló pa? Kò dénú ọlọ́mọ. Blessing ló ní daddy wọn ti pa. Ta ló pa? Ìyẹn lọ bẹ́ẹ̀. Àdúrà tó wà nulẹ̀ ẹjọ́ tó kú, ta ló pa Mohbad? Kí ló pa Mohbad? Àgbọ̀n kankan dì sí i. Yomi Fabiyi ṣe press conference, wọ́n ń béèrè question lọ́wọ́ àdúrà. Ìyá Mohbad ràn mọ́ wọn ni. Kò fọmọ yẹn chance láti sọ̀rọ̀, torí pé tọ́mọ yẹn bá sọ̀rọ̀, inú ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ ni wọ́n á ti máa mọ̀rọ̀ jáde. Wọ́n fẹ́ jẹ́ kó mọ́ sọ̀rọ̀. Kí ni wọ́n ń protect? Ṣe bá búrò Mohbad làdúrà? Kí ni ìyá Mohbad ń protect lára àdúrà láti máa sọ̀rọ̀? Wọ́n ṣe the same thing ní coroner inquest, wọ́n tún ṣe náà nínú press conference. Kí ni wọ́n ń protect láti má jẹ́ kádùrà sọ̀rọ̀? Ìgbà tí Yomi Fabiyi tá arrange àdúrà, tọ́lọ́pàá arrest ẹ̀, ta ló lọ bail ẹ̀ padà? Ta ló lọ gba bail ẹ̀? Bí bàbá Mohbad ni. Kí ni wọ́n ń protect lára àdúrà láti máa sọ̀rọ̀? Òun náà ṣáwà nulẹ̀, ó yẹ kó sọ tiẹ̀. Nígbà tí Spending sọ̀rọ̀ ní coroner inquest, kí ni Spending níbi tó sọ̀rọ̀? Ó sọ wípé kán bi àdúrà.
Ó ládùúgbà lòun fún ní fóònù tó lọ fún.
Ó lọ́dọ̀ ló fún ní fóònù ipe kan bí àdúrà ní tó ṣẹlẹ̀. So Spending ti di supporting striker, ipe àdúrà ló ń lè pass fún o, ẹbí àdúrà bóyá ó score goal, bóyá kò score goal. Kí wàá la wá ń gbé? Kí là ń sọ? Nígbà tó kálukú bá ti mú wọn ṣáà ní kí omi jókòó kalẹ̀ ni kó náà move on ní ẹ tó sì pa Mohbad níbikíbi tó bá wà.
Yóò sórí ibu rẹ̀.
Àdàbí yóò dèbò ń tàn. Tó bá jẹ́ Wùmí náà ni, kò bá lọ jókòó ní Amẹ́ríkà, kò bá lọ jókòó ní White House lọ́dọ̀ Trump.
Ṣùgbọ́n dàbí pé ó dàbí Ó dàbí pé tí ó ń ta ẹ̀yìn lára ni pé ẹ kàn fẹ́ kí lílọ Amẹ́ríkà
Àdàbí ò bà. Lílọ kó lọ kó fi kó wọn lọ́bọ̀.
Kó lè fi iná jó wọn.
Kó fi jó wọn ni.
Àìsọ̀rọ̀ wọn.
Àìsọ̀rọ̀ wọn jáde, yes.
Ok, ó yé mi, ó ti yé mi sí.
Kí Wùmí lọ kó lọ máa ṣe ilé ayé lamẹ́ríkà.
Kó máa ṣe live àti TikTok.
Kí wọ́n padà mọ̀ wípé àìsọ̀rọ̀ àwọn Wùmí ti lọ. Bóyá gbé aláwa sọ pé kí state government kí wọ́n máa yín order arrest Wùmí, ṣé wọ́n níbi pé nígbà tí ó wà bí fún almost 2 years, kí ilẹ̀ ṣe?
Wọ́n á ní ta lẹ́ní káwọn order arrest.
Yes, ṣé gbà tí Wùmí bá lọ sí Amẹ́ríkà tán, àwọn ọlọ́ba family, torí mi ìfẹ́ dákọ̀ bàbá Mohbad wáyé kí bàbá Mohbad mò ń ẹ̀mú gbájà mo ṣe kó gbogbo alọ́ba family.
Ó dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Ó dà bẹ́ẹ̀.
Ṣé gbà wọn wá jáde pé kábà wọn sọmọ arrest Wùmí lamẹ́ríkà o, ipe ká arrest ẹ̀, tó wá jẹ́ mi gan ni wọ́n bá máa sọ pé arrest ẹ̀ fún kíni?
Kí ló ṣe fún yín?
Forgetting to almost 2 years, kí ilẹ̀ rí ṣe sọ̀rọ̀ nígbà tó wà ń bí? Ta ló jáde tó sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad nínú ilé? Ní ìwà àwọn kan wà ń bẹ̀ tó dàbí pé wọ́n flash screen tán wò báyìí ni wọ́n mọ ikú tó pa Mohbad.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun lọ̀rọ̀ pípàdé tí ẹnìkan ní òun pàdé Wùmí ní America Embassy. Wọ́n ló gbé Liam wá, àtòun àti Liam wọ́n náà fẹ́ wá gba visa America. Wọ́n ní ṣùgbọ́n wọ́n fún wọn ní visa yẹn, pé blue paper òun náà fi lé wọn lọ́wọ́. Wọ́n wá ní fífún tí wọ́n fún Wùmí ní visa tí ẹni tó sọ̀rọ̀ sọ ni wípé wọ́n ní ó dùn àwọn nù, wọ́n ló dùn máwọn nú bí wọ́n ṣe fún Wùmí ní visa yẹn. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ náà dọ́dọ̀ Táyé Bọ̀bọ̀, ọ̀tọ̀ lójú Táyé Bọ̀bọ̀ fi wò.
Bẹ́ẹ̀ ni o.
Ayé Bọ̀bọ̀ ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní kò dùn máwọn nú bí wọ́n ṣe fún visa. Wọ́n nítorí kákú wọ́n fún visa ni Ọlọ́run kúkú ṣe ó mọ TikTok live ṣe pé tó ń ṣe live látọ̀hún. Wọ́n ní ó dàbí pé kò bá jẹ́ kí orí wọn pé ń bẹ̀. Tó lápá ọ̀dọ̀ tí yín, ojú wo ló kọ sí yín, ẹ̀yin ará lé? Ẹ jẹ́ ká jọ fi òye gbé, ká fòye digest ẹ̀. Nǹkan tí a ní ká sọ̀rọ̀ lé lórí lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn òun náà nìyẹn. Mo rí i pé bí ẹ ṣe sọ̀rọ̀ náà yé lẹ́nu láàgùn.
Ah, ó yẹ kí Wùmí lu Aláàjì.
Kí wọ́n á rí i pé iná ti ń jó àwọn báyìí. Wùmí dẹ̀ mọ TikTok ẹlẹ́yà ṣe, a máa ṣe péjì ẹlẹ́yà, a máa ṣe TikTok ẹlẹ́yà, ibẹ̀ wọ́n ti rí i pé nǹkan kan ti ń ṣe àwọn báyìí.
Hello.
Ẹ kalẹ́, Aláàjì.
Ẹ mọ̀mọ́ kálẹ̀.
Àwa nìyẹn o, Mr. Ayékòótọ́ ló sọ̀rọ̀.
Ah.
Ẹlẹ́gbọ̀n àgbà àdúgbò.
Ẹ dákun, ṣé ẹ gbọ́ pa kí ngbà tá a bẹ̀rẹ̀ ètò sà?
Aláàjì, àìfọwọ́ gbogbo ẹ̀ kí mi kò síjà lẹ́nu.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́mọ́ à sọ pé olúwa rẹ̀ ò kí yín o.
Aláàjì, kí n tó kí gbogbo ara lé ẹjọ́, mo fẹ́ béèrè àwọn èèyàn mi mẹ́ta kan. Ẹ̀gbọ́n mi Ibro Malaika àti grandma Àfin àti mọ́mi wa Ikújẹ́ Iyọ̀.
Ok, bẹ́ẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ó ti pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ṣe béèrè wọn yẹn.
Mo wá fẹ́ rọ, mo fẹ́ bẹ̀bẹ̀ ni, mo fẹ́ rọ mọ́mì wa, matron wa kọ́ jọ, a fẹ́ gbóhùn wọn bí ò tiẹ̀ ju ẹ̀kan lọ. Àti mọ́mì wa àti grandma Àfin náà. Mo fẹ́ gbóhùn àwọn náà, mo bẹ̀ wọ́n ní o.
Ẹ wo, ẹ wo, ẹ wá, ẹ wá, àwa lè máa pàṣẹ fún táwọn ọ̀dá yín lówó àwọn tẹ̀ ń pàṣẹ fún yìí.
Mo bẹ̀ wọ́n ní, Aláàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Torí àwa lè máa halẹ̀ mọ́ nígbà tẹ wá ní Nígbà tẹ wá ní ẹ fẹ́ gbóhùn lọ́lí màmá.
Kọ́ bá wa ọmọ wọn.
Ẹ máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi.
Ṣé lọ́lí màmá jẹ́ pàṣọ ni? Ṣé lọ́lí màmá jẹ́ pàṣọ ni?
Àbẹ̀jọ́ sùpà.
Aláàjì, ó ti pẹ́ tó ti sọ, tó ti bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn dẹ̀ máa ń mú làákàyè gidi wá.
Ọ̀dà.
Ọ̀dà.
Lọ́lí màmá tó Àìmọ̀ tẹ bá padà wo program yìí, bẹ́ẹ̀ bàbá wa sọ̀rọ̀ lẹ́nìí, ẹ̀yà bá wa sọ̀rọ̀ lọ́la o.
Ó ti pẹ́.
Ẹlẹ́gbàá àgbà tó ti gbé gbéraga dọ́dọ̀.
Wọ́n gbé dé o.
Ẹlẹ́gbàá àgbà, wọ́n ti gbé ìgbéraga dọ́dọ̀ tiyín náà, wọ́n ti gbé dọ́dọ̀ tiyín náà.
Ìgbéraga kọ́, Aláàjì, mo bẹ̀ wọ́n ní.
Ẹ sáfẹ́ gbóhùn, ẹ fẹ́ gbóhùn lọ́lí màmá.
Ó ti pẹ́ tó ti bá wa sọ̀rọ̀.
Mo ṣe gbóhùn mi fẹ́rẹ̀.
Ọ̀rọ̀ wọn dẹ̀kẹ̀rẹ̀, mo máa ń kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ wọn. Tó bá ti sọ̀rọ̀ báyìí, mo máa ń kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá ni Ọ̀rọ̀ ńlá ni àyègbè ní Ẹlẹ́gbàá àgbà tó sọ yìí, wọ́n tún gbé ẹ̀gbọ́n àgbà wọn dọ́dọ̀ àwọn lọ́lí màmá kankan.
Ẹlẹ́gbàá àgbà sọ.
Ẹ kí wàá ní tiwa tá a náà halẹ̀ mọ́.
Ah, Aláàjì, ẹ̀yin ńlá ló ń ṣe nǹkan ńlá.
Àbí bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ó yé mi, ó yé mi. Ẹlẹ́gbàá àgbà of Nigeria Limited.
Bẹ́ẹ̀ ni.
Àwa nìyẹn o.
Tó Àwa nìyẹn.
Mo kí gbogbo ara lé o. Everybody, mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo family pátá lórí ìrànlọ́wọ́ tó ṣe fún ẹ̀gbọ́n mi Ajínrere.
Ajínrere.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Òkè òkè lọ́wọ́ gbogbo a máa máa lọ. Àwa náà tá a tí ìnáwó ànáwó ń jọ kan lágbọ́rọ̀ Ọlọ́run.
Ah, lágbára Lágbára Ọlọ́run.
Ẹbí mi náà dúpẹ́ lọ́wọ́ Aláàjì.
Àti bí a ti mú wá, Ọlọ́run ní fi síbi tó nira.
Àmín Ọlọ́run, àmín.
Ọlọ́run adé máa gbé wa lókè.
Àmín.
Àdẹ ní fọjọ́ lọ́jọ́ lọ, àdẹ ní fọwọ́ gbé ọmọ sí.
Àmín, àmín.
Mo kí gbogbo ilé o. So Aláàjì, program tẹ gbé wá rọ̀lẹ́, èmi á fẹ́, mo fẹ́ support àyè gbangba. Ṣẹ́ni bí wọ́n ṣe fún mi ní visa yẹn, ó dùn mí gan. Ó dùn mí gan, serious one. Now, ṣé jẹ́ kẹ́ bá ló lọ sí embassy, ṣé a máa sọ pé kí ló dé tó fi lọ sí embassy? Àbí tó wáyé pé ìyá Mohbad ló lọ sí embassy tó fẹ́ travel out, ṣá máa question pé kí ló dé tó fi lọ sí embassy?
Yes.
Ó ṣe jẹ́ Wùnmí yìí nìkan lẹ́fẹ́ ní gbogbo èèyàn fẹ́ kàn má gbélébù. Alájí, a kíyèsára ni o. Ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí ogun. Ẹ jẹ́ kí n fún yín ní illustration kékeré kan. Níjọ́ tí Mohbad kú, gbàrà tí Mohbad kú, gbogbo àgbáyé sọ pé Wùnmí ò seek fún justice, ìyá Mohbad ò seek fún justice. Ìtẹ̀gbẹ́ rántí pé ńgbà tó lọ sí first coroner inquest, ìyá Mohbad pé àdúrà síta, ó ń kúnlẹ̀, ó ń sunkún pé kó má sọ̀rọ̀. Ó ti mọ̀ pé ikú ọmọ yẹn, ọwọ́ àbúrò ẹ̀ ló ti final decision, ibẹ̀ ló ti wá. Kò dẹ̀ sí bá àdúrà ṣe máa lanu sọ̀rọ̀ tí ò ní rò para ẹ̀, torí òfin ò mọ̀ pé mo ṣèṣe ni. No, òfin lè gbà pé mo ṣèṣe, but kì í pé kó má sì jìyà ẹ̀ṣẹ̀ yẹn. Weight yẹn kọ́ lè má pọ̀ tó mo mọ̀ọ́mọ̀ ṣe ni. Tó yẹ yín?
Àgbọ́yé.
Reason kò fẹ́, wọn ò fẹ́ kó jìyà ẹ̀ṣẹ̀ yẹn rárá rárá, nítorí ẹ̀ ní wọn ok. Ṣé ẹni tó jalè ṣàtúmọ̀ àtúmọ̀ seek fún justice ni? Wọ́n ti mọ̀ pé ara wọn ni só ti ń rùn. Ṣé ní bàbá Mohbad kọ́kọ́ pariwo pé mò ń wá ikú tó pa ọmọ mi, wọn ò tí kọ́kọ́ já a sí i. Ìgbà tí wọ́n rí i pé fẹlẹ́gẹ́ fẹlẹ́gẹ́ bàbá yìí ń pọ̀jù lórí justice náà, ti pè sí kọ̀rọ̀ pé wá báyìí kásá báyìí káwòdì. Ìgbà ẹni apá bàbá yẹn ti rọ.
Tá a bá wo sàkún ọ̀rọ̀ yẹn, ìgbà yẹn lápá ẹ̀ ti rọ, òun náà wá ń wá ta mọ́, ló ń wá ta mọ́, ló fi ń lu orin alágbẹ̀ẹ́ tó ń lu orin mọ́ DNA, ló fi ń fẹ́ fi DNA yẹn, kàkà kí eku má jẹ sèse ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ DNA àwàdànù.
Àfi
Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Wùnmí mọ̀ pé ikú Mohbad ò tọ́wọ́ wá 100%, but òun lòun ṣokùnfà bí kú yẹn ṣe wá. Èyí tí Wùnmí ò ṣe wá justice nìyẹn, tàdúrà ò wá justice nìyẹn, tí ìyá Mohbad ò wá justice nìyẹn, kọ́ sì mọ̀ pé ara ọmọ àwọn làṣìṣe yẹn ti wáyé. Tó Wùnmí tí ò lanu sọ̀rọ̀ gan, ó tún favour àdúrà ni. Ìjẹ́ lè ṣe máa rí pé àdúrà àti Wùnmí five and six ni wọ́n. According to nǹkan tá a gbọ́, wọ́n ní kí Mohbad tó kú, àwọn méjì ò gree.
Wọ́n agree at all.
But ìgbà tí Mohbad kú tán, kí ló wá fa ọ̀rẹ́ àpàpà?
Wọ́n dẹ̀ wá gírí bàjẹ́ báyìí.
So five and six ni wọ́n. So àṣírí yẹn ò gbọ́dọ̀ tú, because tí àṣírí bá tú látọ̀dọ̀ Wùnmí pé Mohbad, àdúrà ló ṣe báyìí tí Mohbad fi jábọ́ tó fi kú, wọ́n wá bi àdúrà kí ló ṣokùnfà ìjà tó fi wáyé. Àwọn àdì pé ìjà ọmọ ló wáyé, kíníkan kíníkan, ẹ mọ̀ pé ìdí wọn ti fẹ̀ síta nìyẹn. So gbàgbà mi ń gbẹ̀rùn kí n gbà ń gbòjò òní gbogbo wọn fi ọ̀rọ̀ yẹn ṣe. So Wùnmí tó lọ sí embassy tí wọ́n fún visa, wàhálà, ó dùn mí gan, because ṣẹ́rí ọmọ Liam ẹ ti pé 2 years báyìí. Tó bá jẹ́ pé
Ayé gbẹ̀ngbẹ̀, ayé gbẹ̀ngbẹ̀ rán yín létí kinní kan. Wọ́n níṣẹ́ ìgbàgbé pé ìgbà tí Wùmí fohùn lẹ̀ fún bàbá Mohbad lọ́jọ́ sí, ó tẹnu mọ́ pé kán má pa ọmọ tòun bó ṣe pa Mohbad.
Òwe ló pa, àkọlù èdè ló lò ó.
Ọ̀rọ̀ yìí mà lágbára o.
Àkọlù èdè ló lò ó. Now, ẹ wo ọmọ Liam yẹn, ó ti over 2 years nísìn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́kìbí tí ò sì sí problem ni pẹ̀lú bó ṣe lówó lọ́wọ́ ẹ̀, ṣé kò yẹ kọ́ ọmọ yẹn ti wà school? Ó yẹ kó ti wà school now. For how long? Future ọmọ yẹn àti kékeré tí máa wà at stake. Ẹ jẹ́ kí Wùmí náà travel out, kó lọ build future gidi, kó lọ build career gidi fọ́mọ yìí náà.
Lẹ́fí ló dùn ibi wọ́n ṣe fún.
Ẹ wà lẹ́yà, ẹ yá, ẹ wà lẹ́fà, ẹ fà, ẹ tún wà ní fọlọ́fọṣú, ẹ tún kí ni problem òdílé yìí gan-an? So èmi ò, èmi bí wọ́n ṣe fún mi visa ìwà láì, ó dùn mí gan o.
Ah, ẹ̀yin àtàyè bọ̀bọ̀.
Ó dùn mí gidi gan, ó dùn mí gan, because àwọn tá a tiẹ̀ gbójúlé pé nǹkan oríire àti sí òní wọn wá, wọ́n kàn gbé wa ń gogo ni. Wọ́n fi wá catch, wọ́n ti sọ̀rọ̀ yẹn ní Alájí tẹ́ bá gbàgbé pé wọ́n fi wá catch cruise ni. Sọ̀rọ̀ yẹn ò padà ṣẹlẹ̀. Mo lè sọ̀rọ̀ kọ́ fún yín, Alájí tẹ́ bá gbàgbé, kó tó di pé bàbá Mohbad kọrin pátákó àti igi ewédú, mo sọ fún yín, mo ní bàbá Mohbad ti ń fojú Latisneh gbolẹ̀. Wọ́n ti rí Latisneh bíi intruder torí pé support Yomi Fabiyi. Mo ní àwa náà yẹ ká máa múra ńlẹ̀ pé bàbá Mohbad máa serve one breakfast o. Ṣé ọ̀rọ̀ mi ò padà jẹ́?
Ọ̀ṣẹ́ bí wàá ṣe jẹ́ wòlíì ni, bí ìgbà jẹ́ wòlíì ni.
Káàtì wá sọ pé bóyá bàbá Mohbad ó sì rẹ̀kẹ̀, kò tí ì fẹ́ sọ̀rọ̀ láàárín èmi àti yín àti gbogbo ẹbí, nítorí pé kí o ṣe lè jẹ́ family kan tó jẹ́ pé níta bá ti ṣe àti ṣe fọ́lọ́run ni. Kákẹ́ platform míì ni látúrú donation tí kí o ti ṣe, wọ́n á ti fi ṣe ṣó fún bàbá Mohbad.
Ah, èébú la máa àwa náà máa báyìí báyìí lọ àdúrà àsìkò èébú làwọn náà máa bú lọ́wọ́ tá a bá jẹ́ blogger ni.
Bẹ́ẹ̀ni, ẹ wá wo adúrú àǹfààní àti ìrànlọ́wọ́ tí family ti ṣe fún bàbá Mohbad, kí bàbá Mohbad láti wà ti wá sí Ghana. Ẹ wò ó, kí láàrin màá ti ṣe mọ́yé tí owó ticket through and fro bàbá Mohbad láti Nàìjíríà sí Ghana, ẹ mọ́yé tó jẹ́? Ṣé wọ́n sọ é pè ní nínú ẹ̀?
Ghana ò tiẹ̀ ṣe bínú wa lọ́wọ́ yìí, àbí àyè gbẹ̀ngbẹ̀ kò ṣe bínú wa o.
Ẹ wá wo bí gbogbo orúkọ dídùn ọ̀rọ̀ justice wa ń rí tí wọ́n ń drag QH, kí bàbá yìí má lè jáde for one seconds.
Bàbá Mohbad fọ́ nìkan o.
Pé ah, QH kẹ, ẹ má lọ bẹ̀rẹ̀ rárá rárá. Ibẹ̀rẹ̀ tí màá mọ̀ pé
Ibi tẹ́ ti mọ irú èèyàn tí wọ́n jẹ́, irú ẹ̀dá tó bá rí bẹ́ẹ̀ yẹn. Ah, ah, àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, wọ́n dẹ̀ ń drag àwọn tí wọ́n gan mọ̀ pé lórí ẹni wọn tó dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́, ó dẹ̀ dákẹ́ pẹ́m.
Ó àwọn bá ó bà mí lẹ́rù, wọ́n bà mí lẹ́rù kọjá gauge.
Ah, ah.
Mo wá ń rò pé lóòótọ́ kọ́ nìkan tí Wùmí sọ bàbá yìí pé tí èèyàn bá mọ bàbá yìí dénúdénú, wọ́n á pa.
Ó fẹ́ Ẹ ó fẹ́ máa jọra wọn.
Bàbá Mohbad ò pè é.
Ó fẹ́ máa jọra, ó fẹ́ máa jọra wọn, ó fẹ́ máa jọra wọn pẹ̀lú àwọn nǹkan táwọn ṣe.
Máa fọ́ ọ̀dọ̀ mi sílẹ̀ lálẹ́ ni pé ó dùn mí bí wọ́n ṣe fún mi ní visa, ó dùn mí gan.
Ẹ̀yin àtàyè bọ̀bọ̀.
Ẹ ṣé gan.
Ẹ̀yin àtàyè bọ̀bọ̀ ti di ẹ̀kan náà nìyẹn. Ó dà, ẹ ṣeun. Ah, ṣẹ́yìn àti ayékòótọ́ ti jọ sọ̀rọ̀
Ẹ wọ́n sọ opinion tí wọ́n ní aláàjì torí tọmọ yà ẹ wọ́n kálukú tí ń ṣe tiẹ̀, kọ́mọ yẹn náà kó lọ ṣe tiẹ̀.
Ẹ wọ́n ọ̀rọ̀ táyé kò tọ́ sọ ní sọmọ ẹ ti wà over 2 years, ọmọ ò tí bẹ̀rẹ̀ school.
Ká dẹ̀ má parọ́.
Kọ́lọ́ bírí lẹ́kọ́ lọ, kọ́lọ́ bírí life ọmọ yẹn, torí life ọmọ yẹn wà stake tó bá ń lọ school.
Ká má parọ́, ọmọ kápẹ́ńtà ládùúgbò gan, ó mọ̀ pé tọmọ wọn bá ti pọ́dún 2, ó yẹ kó wọlé ìwé jẹ́lé.
Bẹ́ẹ̀ ni, dandan nílé ìwé.
Ká tó wá sọrú ọmọ bẹ́ẹ̀ yẹn pé. Hello.
Hello, mo kí gbogbo ilé o.
Tó màmá jẹ́ wí tèmi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o, màmá jẹ́ wí tèmi.
O.
Ah.
Hello.
Yes ma.
Ah, ṣé ẹ rí àyè bọ̀bọ̀? Àyè bọ̀bọ̀ àti wọ́ àti jagun.
Ayé kò tọ́.
Ẹ ṣe àyè kò tọ́ ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe kejì ara ayé ti gbẹ kan síbẹ̀ lórí ọ pé èèyàn dúró, àwa gbogbo èèyàn dúró pé wọ́n fẹ́ mọ kú tó pa Mohbad o. Orí Mohbad ni ò jẹ́ kán fún Wùmí ní físà. Gbogbo ibi tó bá dé wọn ní físà. Ìjà bàbá Mohbad sùn orí nǹkan ọmọ yìí fi gbogbo nígbà físà náà ní gbogbo ẹ́mbáàsì, torí fún kìnnì ó kàn jẹ́ bó ṣe òun ló pa, bó ṣe àtọwọ́ ẹ̀ ní mo ikú Mohbad ti wá, bí ó ṣàtọwọ́ ẹ̀, bó ṣọwọ́ àdúrà, gbogbo wọn ló ṣàjọ wà ń bẹ̀. Ọlọ́dẹ ní ó ní ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láláì jìyà. Ní a mọ̀ pé bàbá Mohbad ó ti ṣàṣìṣe, ọlọ́dẹ máa bá wa wọnú ẹ̀, á tú èrò ẹ̀, á tú pa, torí ìgbín ló yẹ kí bàbá Mohbad ṣe. Kí ni ìtumọ̀ ìgbín? Wọ́n ní ìgbín tẹnumọ́gi ògùn já, ìgbín tẹnumọ́gi ògùn já ló yẹ kí bàbá Mohbad ṣe lórí pé òun wá justice fọ́mọ òun. Ìbá àti àìsà pé àdúrà mọ̀, kì í ṣàdúrà nìkan ló wà ń lé yẹn, kì í ṣà tó bá kó gbogbo wọn tó wà ń lé yẹn, kì í ṣàdúrà nìkan ló máa jìyà tó wà ń bẹ̀. Nǹkan tẹ̀mí tún lè rò báyìí ni pé bóyá nǹkan tí bàbá Mohbad ń dúró dè báyìí ni pé kán gbẹ́jọ́ lọ kóòtù. Tán bá gbẹ́jọ́ lọ kóòtù o, torí Spending àti nọ́ọ̀sì náà rò pọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀ báyìí, èèyàn ò dẹ̀ lè máa wo ikú tó fẹ́ pa báyìí, kó lajú ẹ̀ sílẹ̀, kó máa wo ikú tó fẹ́ pa, kó dẹ̀ máa wo irin tán fẹ́ gbámọ́ lórí tá fi kú, kó sọ pé òun náà ló wá ti tẹ́rí sí. Bóyá tán bá gbẹ́jọ́ lọ kóòtù o, bóyá Spending á wá jẹ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tá à ń kó látà ń gbẹ̀ ní ẹ̀ yìí, a mọ̀ pé àwọn alágbára ló wà nídìí ọ̀rọ̀ yìí. Tí ò bá sì ti pé àwọn alágbára kan tó wà nídìí ọ̀rọ̀, ọkàn mi kan gan tó wá sọ lé ní pé Davido gan wà, ó wà lára àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Davido ó wà ní, ṣé ẹ mọ̀ pé wọ́n rówó burúkú gbé káàkiri. Ó kàn jẹ́ pé bàbá Mohbad òun ló fún yàn níjà jà lórí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé ó fún yàn fún àwa tá a fẹ́ jà lórí ọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ó fún wa jà ni, àkàìmọye àwọn tó yẹ kó kọ́kọ́ lórí ọ̀rọ̀ yìí tó kàn tẹ̀ kì í ṣe ilé nìkan ló yẹ kán ti kó gbogbo wọn. Ọmọkúta ikú ọ ti sáré send 2 million, olówó igbó tó sílẹ̀ kù fólè. Kí ló sáré fà á? Ẹ̀yin náà, ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí ògùn náà, ká ti bi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ́ jẹ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ́ abáyé bọ̀bọ̀ kan tẹ̀ ṣe béèrè pé ṣé ọ̀lẹ́ inú agolo ló ṣe ibi pẹlẹbẹ àbí ọ̀lẹ́ inú ewé? Ó dẹ̀ ń pera ẹ lọ́mọ Yorùbá, ó mọ̀ pé mọ́ínmọ́ín tán bá ti pọ́n sínú ewé, òun ló máa ń ṣe ibi pẹlẹbẹ.
Wọ́n tiẹ̀ ń béèrè ǹjọ́ yẹn, wọ́n lè wo ló dùn jù ní èyí tó dùn jù náà tiẹ̀ ń béèrè.
Kò sọ pé dùdù, kò sọ pé dùdù, etí mi ò di, mo gbọ́. Ó ní èwo ni ẹ, ó níbo ni ọ̀wọ́ ibi pẹlẹbẹ ti wá? Ó ní ṣé ọ̀lẹ́ inú agolo ní àbí inú eléwé? Ó ní ẹ̀wẹ́, ó làlájì, ó lọ ọ̀lẹ́ inú eléwé, ọ̀lẹ́ náà alágolo lẹ́yìn tàǹtí yín. Mo gbọ́, mo gbọ́.
Ó dà mọ́.
So
Màmá Èkìtì, Màmá Èkìtì.
Èmi yẹn ṣáà rí i pé mi bá yín sọ Èkìtì lè.
Owó wa wá tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Ah.
Ẹ jẹ́ ká wo àárín yẹn wò, ẹ jẹ́ ká wo àárín yẹn wò. Tí ò bá sí ti pé gbogbo wọn ló jọ lẹ́rù lẹ́bọ, ló jọ lẹ́bọ lẹ́rù. A mọ̀ pé gbogbo àwọn tó ṣì bàbá Mohbad ní lọ́nà tí bàbá Mohbad tó fi misbehave, Ọlọ́run máa jẹ gbogbo wọn níyà.
Àmín.
Torí bàbá ó ní lọ́kàn láti pé kò rí justice fún ọmọ òun, bẹ̀tẹ̀ àwọn kan ló dédé yórí ẹ̀ bìrìbìrì. Ok, visa tán dẹ̀ tún wá fún tán wá fún Wùmí, ṣèbí ara iṣẹ́ tí Yomi Fábíyì ṣe òun lẹ̀ ń wò yẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo embassy Nàìjíríà ni Yomi Fábíyì ló ti lọ tender ọ̀rọ̀ Wùmí sí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kó travel lọ anywhere. Ẹ ṣé ojú lásán náà ṣe déédéé fún ní visa ni? Àdúrà tí mo ti lè gbà fún bàbá Mohbad ni pé Ọlọ́run á wọ̀ á kó sínú ẹ̀. Ọmọ àdúrà yẹn, ibùdó gan bó involve nínú ọ̀rọ̀ ìwọ̀n lè pa. Tó bá jẹ́ pé ọmọ yẹn gan jẹ́wọ́, kó jẹ́wọ́ bí ikú ṣe, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe pa, bó jẹ́wọ́, wọ́n lè free ẹ̀. Àwọn tó mọ̀ nímọ̀ ẹ̀, àwọn náà máa rán lẹ́wọ̀n. Bẹ́ẹ̀tì ẹ̀bẹ̀ náà láti ń bẹ bàbá àdá. Nǹkan tèmi dúró ni pé bóyá bàbá ó wá kán gbẹ́jọ́ sí kóòtù báyìí kí spend kó lè sọ̀rọ̀. Bí mo ṣe rí sí nìyẹn o, Aláàjì.
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi, ẹ ṣeun mọ̀.
Èmi nìyẹn o, mo tún ti wí ìwọ̀nba ilé tí mo fẹ́.
Ẹ ti wí o.
Ẹ jọ, big lolly mummy, ẹni tó bá ti fi ṣe ìyá ẹgbẹ́, ẹ̀kọ̀ọ̀kan náà gbọ́dọ̀ máa bá wa ọmọ ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Ah, ó parí.
Ó di méjì.
Ẹ̀yin náà support ayé kò tọ́.
Bẹ́ẹ̀ ni, mo support wọn.
Ah, ó ti tán.
Wọ́n gbọ́dọ̀ máa bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
A jẹ́ pé Lọ́lí
A dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn lóòrèkóòrè o, a dúpẹ́ gbogbo
Ṣùgbọ́n ẹ fẹ́ gbóhùn wọn.
Ẹ̀hẹ́n. Àlá ó dà pé ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì ni mo gbóhùn wọn lórí program.
Lórí ètò rí.
Ẹ̀ẹ̀kan tí ẹni.
Ẹ ó tiẹ̀ bí ẹ̀ẹ̀mejì iṣẹ́ mẹ́ta gan tiẹ̀ nínú.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ bá mo bá ayé bọ̀bọ̀, mo bá dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Orúkọ ọmọ ẹni bá ṣe báyìí, ó yẹ ká wí kìdẹ́ ṣòun náà la máa gbóríyìn fún gbogbo wọn la máa gbóríyìn.
Káwí.
Bẹ́ẹ̀ nìkan tó dọ́rọ̀ mílẹ̀ lọ́la, àwọn méjèèjì ni o.
Ẹ ṣeun.
Tẹ̀yàn bá lọ́mọ iṣẹ́ márùn-ún, tẹ̀sẹ̀ nìkan ò bá dá nínú wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo iléeṣẹ́ ló máa.
Iléeṣẹ́ máa dàrú ni.
Ó mì pé
Ẹ ní mọ̀pẹ́ nìkan ti gbẹ́ sí òfò wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun mọ̀.
Gbogbo ẹsẹ̀ wọn ló dáa.
Ẹ ṣeun. Yé Èkìtì.
Ẹ kú ètò. Ẹ máa bètò pọ̀.
Yes ma.
Ẹ ṣeun ma.
Yé Èkìtì ni mo gbọ́, mo gbọ́, etí mi ò di ọ̀lẹ́ alágolo ló Alágolo ló pé ẹ, mo gbọ́, etí mi ò di.
Ọ̀lẹ́ alágolo láì bọ̀bọ̀ ló.
Ah, mọ̀mọ́ Èkìtì, mọ̀mọ́ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin ara lé ẹ ah ẹ àrọ́ àbí àrí àsìmọ̀mọ́ ń bẹ lórí ètò.
Abẹ́rẹ́ lọ.
Àsìmọ̀mọ́ ń bẹ lórí ètò ẹ̀ ló mọ̀mọ́. Ah, ọ parí. Àṣẹ metro náà ń gbọ́ wa yí bọ̀ ìgbọ̀n wa gbọ́ nígbà tí lọ́lí màmá wa gbọ́ pé ìyé Èkìtì náà tún ti sọ̀rọ̀, wọ́n yàrá pé tó àwọn Striker méjì ló complain yìí, striker méjì.
Káwọn tètè jáde.
Ah, hello sir, ẹ káàsán.
Wọ́n wọ́ lọ́lí màmá jáde tipátipá.
Bẹ́ẹ̀ni.
Tipátipá.
Káàsán. All beloved family members, ẹ káàsán. Ìyá Èkìtì, ẹ ṣe gan-an, gbọ́ kọ́tẹ́ ẹ sọ àti Mr.
Ẹ káàsán o.
Ayékòótọ́.
Ah, Mr. ni o, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ jọ ẹ bá sọ pé ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú o, màá make sure ń sìn pé ẹ kọ́kọ́ màá máa pè wọlé.
Ẹ ṣeun, ẹ bá pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún ọ.
Greetings, greetings to all family members.
Yes ma.
Okay.
A kú múra lé ọdún iléyá o.
Bẹ́ẹ̀ni.
Iléyá, a kú múra o. Àmọ́ ẹ ṣe gan ni mà tẹ́tí ẹ gbúrò àwọn èèyàn yín tí wọ́n pè yín, wọ́n pè yín, ẹ̀dẹ̀ ọ̀nà wọn, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣe wá kó sọjú wa o. Ẹ ṣeun ma, yes ma.
Ah, of course, mi tó bẹ̀ láti ọ̀nà mi tiẹ̀ tó bẹ̀.
Ẹ ṣe gan ni mà, yes ma.
Who am I? Omi tó bẹ̀.
Ẹ ṣe gan ni mà.
Ẹ̀rọ ọ̀rọ̀ tẹ gbé Tẹ̀sán lénìí, mo kàn máa sọ díẹ̀ nínú ẹ̀.
Yes ma.
Ayé bọ̀bọ̀ àti ayé kò tọ́.
Yes, ma.
Ayé méjì.
Mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Ok ma.
Àti Mr. Ayé kò tọ́.
Mr. Ayé kò tọ́, yes ma.
With due respect. So it's unfortunate pé a ní àwọn kan wọn kì í sọ̀rọ̀, but under the table wọ́n máa ń ṣiṣẹ́. I can count myself one of those. Láti bẹ̀rẹ̀, even before Yomi Fabiyi ṣe anything, àti kọ lẹ́tà already, kò sí bọ́n ṣe lè fún
Wùmí.
Wùmí ní visa, kò lè get it. So kó tiẹ̀ kó òun náà mọ̀. It's not only her, we have other names we have written. Àwa, the way táwa máa ń operate, àwa ò kì í sọ̀rọ̀, kì í ṣe èmi nìkan o. So we have done that. Kí n tó jáde gan-an sí QH Radio láti máa sọ̀rọ̀ gbà yẹn, silent listener ni mí because we know it's just unfortunate. So tó bá yẹ pé a mọ̀ pé bí àwọn Alọ́ba family máa throw wa under the box, bóyá àbá máa kọ letters yẹn tá a ṣe, but it's all well and good because kì í ṣe Wùmí nìkan, there's other people. Even bí baba Mohbad gan kò lè gba visa tó bá lọ embassy, kó máa mọ̀ ń sìn, he won't get it. So that's it, all of them, their names are there. So wọn ò ní fún wọn, so kàn mọ̀ yẹn sílẹ̀. And so ìyẹn ni mo kàn fẹ́ dá sí. So mo gbọ́ nǹkan tí ayébọ̀bọ̀ sọ pé ó dùn wọ́n, but àwa ò mọ̀. Tó bá jẹ́ pé a mọ̀, àbá máa ṣe é, but unfortunately
Wọ́n náà fẹ́ kí wọ́n làwọn fẹ́ kó lè jẹ́ ẹ̀kọ́, kó lè bá jẹ́ ẹ̀kọ́ fáwọn tó lọ mọ́.
It's true, it's true.
fáwọn Alọ́ba family.
Tó bá jẹ́ pé a mọ̀ pé this route ló máa take, àbá máa ṣe, but anyway, bó ṣe rí nìyẹn, because like èmi ń tèmi o, I know from day one pé two face ni baba Mohbad.
Ó yé Ọlọ́run.
Mo sorry láti sọ, I say it with my full chest. Ẹjọ, anything tí n bá sọ is me, kì í ṣe QH it's my own opinion.
Opinion ti yín nìyẹn. Opinion ti yín nìyẹn. Bẹ́ẹ̀ni.
From day one, Baba Mohbad, he is a two-faced person. So gbà tó wá ṣe nǹkan tó ṣe fún QH Radio àti àwọn Latisne and every other people tó ṣe fún, kò yà mí lẹ́nu. In fact, n bá wà surprised tí ò ní tó bá ṣe. So bó ṣe ṣe, I wasn't surprised. That's why èmi fúnra mi personally, èmi ò dá one kọ́bọ̀ fún Baba Mohbad.
Ẹ máa ń sọ pé yẹn pé ẹlẹ́yin ti mọ̀ wọ́n.
I will, because I know what I am doing.
Ẹlẹ́yin ti mọ̀ wọ́n.
I've seen it from day one. So mo mọ̀ yẹn. It's unfortunate because right now, tí Wùmí bá mọ̀ pé òun fẹ́ travel, kóun fúnra ẹ̀ kó lọ jẹ́wọ́, kó sọ òótọ́,
That is it.
kó má cover anybody.
Ìfẹ́ lọ́lọ́ àmọ́ sọ pé nǹkan tó padà ṣẹlẹ̀ nìyẹn.
Let her go and say the truth. Kó má cover herself and her group, gbogbo àwọn tó wà nínú ilé.
Kó sọ títí ẹ̀ jáde.
Not tó bá tiẹ̀ sọ ti yes, and then tó bá tiẹ̀ sọ, ó máa kò tiẹ̀ sígbà tí ò ní kọ àdúrà. That's why I know from my heart pé wọ́n kàn everything they want to do. Again, I say o, opinion tèmi leléyìí o. That's why I don't really call in, because mo rí bí QH Radio did everything good to help Baba Mohbad, and I am one person nínú QH Radio tó mọ̀ pé Baba Mohbad is not a good man. That's why èmi tiẹ̀ ṣe máa sọ nǹkan gbogbo yín, this is my opinion.
Opinion yẹn.
Èmi ń dúró kó lọ kọrin pé ọmọ pásítọ̀ fúnra ẹ̀ ti wọ nínú ayé. Track yẹn ni mò ń dúró dè.
Pásítọ̀ ti wọnú ayé.
Ẹ sì tún ra, ṣé ẹ tún retí track yẹn ni mà?
Mò ń dúró de track yẹn. Mo máa ra album yẹn, máa bá patronize ẹ̀ dáadáa tó bá ti lè ṣe.
Pásítọ̀ gan ti wọnú ayé.
Wípé ìgbà tí Mohbad ti ní ọmọ pásítọ̀ ti wọnú ayé, pé káwọn náà lọ release káwọn gẹ́gẹ́ lọ release pé tó èmi
Ọmọ pásítọ̀ nìyẹn.
Pásítọ̀ gan ti Mo ti wọnú ayé.
gangan tí mo jẹ́ pásítọ̀ yẹn o, Ìyẹn máa sọ̀rọ̀ kọ.
Bá patronize
Wọn ò ní fẹ́ kọ̀ yẹn máa.
Ah, why not? Ah, she will do it at some point. Tí ò bá dẹ̀ kọ, èmi náà mo fẹ́ lọ kọrin, bóyá mímí náà máa kọ́. I will find out to learn how to sing.
Ayé bọ̀bọ̀ lábàá yín gbéṣẹ́ yẹn fún.
Ah, màá ṣe, I will do it.
I'm ready.
So because pẹ̀lú bí QH Radio ṣe ṣe fún wọn, ah, it's sad.
Bàbá fọ́ọ̀nì gan.
Again, bẹ́ẹ̀ mi ṣe sọ and èmi ṣe sọ, I knew it will happen.
Bàbá fọ́ọ̀nì gan.
So èmi kàn, ẹ má bínú o, Alhaji, èmi kàn rẹ́rìn ìgbà tó ṣẹlẹ̀. Because I saw
Ẹ fi á sí yẹ̀yẹ́.
Ẹ àmì sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ o, mi ò sọ.
Téèyàn bá ti rẹ́rìn, ẹ dákun, yẹ̀yẹ́ náà kọ́.
Yẹ̀yẹ́ ni o.
Ah, ó ga, ó ga.
So because everything that is happening ó máa affect Baba Mohbad. Ti rí pé it will affect him because his son will go down, his daughter will go down, and the so-called Mama Mohbad will go down. And if they don't, kán lọ gbẹ́nu dákẹ́ and end the case, go and bury the boy, kí gbogbo wa continue life wa. Èmi tiẹ̀ ti continue life tèmi náà, mo dẹ̀ ti ṣàdúrà, mo ti ṣàdúrà fún pé wherever Mohbad
Metro láwọn ti kọ Ọlọ́run ti continue tọ́dọ̀ ta wọn, àbí Wùmí náà ti continue, bàbá ti continue, ìyá ti continue, gbogbo ẹgbẹ́ kí lẹ́yìn tó a bá dúró ṣe.
All of them. So let them go and do whatever they want to do. And it's unfortunate. Tí n bá mọ̀, I repeat, tí n bá mọ̀ pé route yìí ni Baba Mohbad máa ṣe fún wa, me and some other people àbá máa kọ lẹ́tà sí embassies. But àti ṣe, and we can't take it back.
In fact Kó náà lọ jẹ́wọ́, kó náà lọ jẹ́wọ́ tó bá ṣẹlẹ̀ gan.
And it will be like that. Kì í ṣe Wùmí nìkan, àwọn míì wọ́n pọ̀ tí wọ́n bá lọ, wọn lè rí visa gbà.
Ah.
So tí Wùmí bá gbọ́ ń sìn o, orúkọ ẹ̀ ti wà ńlẹ̀, wọn ò ní fún.
Tó Ah.
Not today, not yesterday, not tomorrow. Unless tó bá
Àmọ́ tó bá tiẹ̀ jẹ́wọ́.
Because tó bá wá síbí o, wọ́n sì máa gbé e.
Ah, ìyẹn ló dẹ̀ máa wá le jù torí àwọn yẹn ò ní kò sí bribe.
So abẹ́ta Down sí tó wọ́n máa send ẹ̀ down padà.
Torí kò sí bribe mẹ́rin.
So abẹ́ta kó dúró sọ̀hún, kó yanjú nǹkan tó fẹ́ yanjú.
Ah,
Bóògùn kó change orúkọ, ojú ẹ̀ ti wà ń bẹ̀, so wọ́n ti mọ̀. Fingerprint ẹ̀ ti wà ń bẹ̀, wọ́n ti mọ̀. So kò sí bó ṣe lè change orúkọ, it will be there.
Tó ní kálukú ṣá.
So mo kí everybody o.
Àwa nìyẹn o.
Akínyìn o, matron wa o.
Láti máa pè Mr. Ayékòótọ́, ṣe ti gbọ́ voice mi sí o.
Mr. Ayékòótọ́ ti sọ lọ́lí bàbá di pàṣọ, wọ́n náà fẹ́ gbóhùn wọn.
So ẹ ṣé gan. I thank every member of the family.
Yes, ma. Ẹ ṣé gan ni ma.
Everybody. Mo dúpẹ́, mo dúpẹ́.
Yes, ma. Ẹ ṣé ma.
Ẹ ní nice day.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀. Ó dàbọ̀ sir.
Ah, ẹ̀yìn, ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nínú mi dùn jù.
Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀?
Èmi nínú mi kọ́kọ́ dùn jù.
Ah, kí ló dé?
Èmi mo kọ́kọ́ gbóhùn lọ́lẹ̀ màmá.
Ah,
Ẹnu tán ṣe mi mo kọ́kọ́ gbọ́ ń bì.
Ah, ah.
Káwọn aráàlú tó gbọ́.
Yà gbọ́, ah, àbí àrí ayé kò tọ́ náà, wọ́n ní 100% ajé, wọ́n sí àdúrà ajé.
Ẹ̀yin.
Ajé 100. Ajé 100.
Ajé ni. Alájì.
Ajé.
Àríkò tó sọ̀rọ̀ kan ní ìsìn pé àwọn fẹ́ jẹ́ kí lọ́lẹ̀ màmá sọ̀rọ̀ wípé torí àwọn máa rí àwọn ọ̀rọ̀ kan dìmú ní ọ̀rọ̀ wọn. Ní tèmi wá rí dìmú ní ọ̀rọ̀ lọ́lẹ̀ màmá ni wípé bí wọ́n ṣe fún Wùmí ní visa, Alájì, ó lè jẹ́ pé Wùmí wá lè padà sílé láti wá jẹ́ ká mọ̀ pé ẹ wá o, gbogbo tá à ń bò látijọ́ yìí, ẹja lọ tún jáde o. Látàrí pé ó ti ń dínà tiẹ̀ náà ní ìsìn. Bóyá oníwà máa padà máa fún mọ́ wọn pé èyí tó bá ṣẹlẹ̀ o, ẹja tètè lọ tún jáde.
Ẹ má fi ti yín kó bá mi.
Ẹ má fi tí ń kó bá mi, òun náà fẹ́ rìnrìn àjò tiẹ̀.
Kọ̀sẹ́ni tí ó wù kó ṣe é lọ bí àtẹ́tọ́ fẹ́ ṣe é lọ, àtẹ́tọ́ fẹ́ jápa, kọ̀sẹ́ni tí ó wù kó tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n nísìnyí- Nígbà tó ti di pé wọ́n sọ ètò ayé tí lọ́rọ̀ àfihàn wa ni pé kó lọ, wọn à lè fún un, òun sì fẹ́ travel, òun fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò míì. Èyí tó lè fi jẹ́ kó rìnrìn àjò kó fi travel ni pé tí wọ́n bá mọ ohun tó ṣẹlẹ̀, bóyá òun náà wá padà wá lọ sọ ohun tó ṣẹlẹ̀ o, àbó ni ó fún un mọ́ wọn o.
Ah, ayé kò tọ́, wọ́n ní 100 ajé, 100 ajé. Àṣàtẹ́tọ́ agbéwọlé ní òye wa. Hello ma.
Hello, Alhaji.
Ah, ayé Ẹ bá mú báírò àti ìwé.
Ẹ kú ètò.
Senior advocate of QH Radio.
Ẹ bá mú báírò àti ìwé.
Ẹ káàbọ̀ sáàrin wa mà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà.
Ṣé ẹ gbọ́?
Ẹ ṣé o.
Ṣé ẹ gbọ́ ń jò ní tí lọ́lí màmá ní àbáwọn kí special? Ṣé ẹ gbọ́ ń jọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo kúkú gbọ́, mi lè wait láti rí Lọ́lí Màmá o. Mi lè wait láti rí wọn. She is soft spoken. Ẹ dẹ̀ mọ̀ wípé ṣe rí bí mo ṣe máa ń sọ, bí gbogbo wa ṣe máa ń sọ, àwọn ìyá àtàwọn bàbá dáadáa. Bíbí ire ò ṣe é fowó rà. Tí ẹ bá rí èèyàn tán bí ire tó dẹ̀ tún rẹ̀ bí, number one, ẹ rí nínú sọ̀rọ̀ sí ẹ̀, ẹ rí nínú ṣe sí, ẹ rí nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tónítàn gan bá àpíà láì tí ì sọ̀rọ̀, ẹ lè dìtámì irú èèyàn tán jẹ́. Tẹ bá tún wá farabalẹ̀, tẹ gbọ́rọ̀ tó ń jáde láti ẹnu wọn, ẹ mọ̀ ìyá ni mọ́ ni Lọ́lí Màmá jẹ́ fún gbogbo àwọn ìyá, fún gbogbo àwọn ìyá wa. And àwọn ìyá wa, lágbára Ọlọ́run, wọn á túbọ̀ pẹ́ lórílẹ̀ àlàyé.
Àmín àtẹ̀yìn náà.
Bó ti wù kán pẹ́ láyé tó, wọn ò ní mọ bójú ọmọ, wọn ò ní mọ sàárè kankan
Àmín àtẹ̀yìn náà.
Àmín.
nínú àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ lágbára Ọlọ́run.
Àmín.
Mo wá fi àkókò ìtúndúpẹ́ lọ́wọ́ wọn fún ribiribi tó ń ṣe, fún akitiyan wọn, fún ìnáwó ìnára ní gbogbo ìgbà tó ń jẹ́ kó sú àwọn, tó ń dẹ̀ wò wípé, "Ah, báwo ni tèmi ṣe jẹ́? Èmi náà ní bùkátà, mo láwọn ọmọ tí mo dẹ̀ ń náwó, tí mò ń nára." Ṣé kò ẹ ṣe rí bá a ṣe máa ń sọ wípé ẹni tọ́lọ́run bá rán sí ni ló ń ṣe ni láàánú. And ẹni tí ó bá ti ní passion láti ṣàánú, tí ò bá ì tí ì ṣe, ara ẹ̀ ò lè lélẹ̀.
Fẹ́ni tó bá ní passion láti ṣàánú.
Tí ò bá ì tí, bẹ́ẹ̀ ni, tí ò bá ì tí ì ṣe àánú yẹn, ara ẹ̀ ò lè lélẹ̀. Àwọn ẹlòmíì, ó lè má jẹ́ nípa ti owó. Àwọn ẹlòmíì, ó lè jẹ́ nípa ti àájò àbíamọ.
Bẹ́ẹ̀ni, kódà ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu lásán gan gbà míì.
Bẹ́ẹ̀ ni, wípé kán ta kiri, kán tají wéré, kán dìde, kọ́rọ̀ ṣẹlẹ̀, kẹ́ bá wọn bẹ̀, kán wá bí nǹkan ṣe máa tò, bí nǹkan ṣe máa dáa. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn bàbá. So mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n dúró ní dúró àwọn ọ̀yá tá a lè máa fi tọrọ ọ̀yá, tá a lè máa fi ṣàpèjúwe rere, tó ń sọ pé èmi kọ́ ni mo bí lágbájá, èmi kọ́ ni mo bí tàmẹ̀dù, mo dẹ̀ ti ṣe lánàá, mi tún fẹ́ ṣe ẹ. Àbùdí ń tó lómi o, àbùdí ń tọ́ lọ́sà, àbùdí ń tó lókun, Ọlọ́run á máa fi púpọ̀ rọ́pò wọn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní tí o, wọn ò ní tẹ́ aṣọ yìí ní fàyà mọ́ wọn lára.
Àmín o, àmín, àmín.
Àmín.
Àdúrà tí mo wá ṣe, mo ṣe fún gbogbo abiyamọ, gbogbo àwọn ìyá wa pátápátá láì dẹ́nìkan sí, lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ibi tán lọ́kàn orí sí, ibi tán lọ́kàn orí sí, orí á wá wọn jáde.
Àtẹ̀yìn náà. Àmín.
Àwọn ọmọ tí wọn náà, wọn á pàdé aláàánú lágbára Ọlọ́run.
Ìyá Àmín.
Wọn á rí bá ti ṣe, wọn á rọ́nà gbégbá, ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò lágbára Ọlọ́run.
Àmín o.
Àdẹ̀ ní dìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú wa.
Àmín.
Mo dúpẹ́ nípasẹ̀ yín, on behalf of QH Radio, on behalf of Alhaji Hamzat Quadri, on behalf of àwọn crew yín, Ayébọ̀bọ̀ tí ní ká bá wọn dúpẹ́, because ẹ sọ nǹkan kan, ẹni láìsí àwọn lẹ́yìn tán wà, àwọn crew yín,
Àmín. Àmín. Àwa náà dúpẹ́ mà.
Àwọn sàbí.
ẹ lè dá dúró.
Àwọn sàbí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àwọn sàbẹ̀ yín, ẹ lè dá dúró. Ẹ ṣe ní tí Ọlọ́run ń pè ní humility nìyẹn, because ẹ rí ara yín sílẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbé yín ga.
Kò
Tó bá jẹ́ pé ńgbà tẹ̀yìn ń rí ṣe, ẹ jẹ́ kí àwọn tán wà lẹ́yìn yín tán bá yín ṣiṣẹ́ pọ̀ kán jẹ́ àǹfààní kan lórí ọ̀fẹ́, kó lè dún. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Kó lè dún. So but àǹfààní tẹ rí, ẹ sọ kẹ́yìn tiẹ̀ tó jẹ, ẹ jẹ́ kí àǹfààní yẹn. Ẹ mo rántí ìgbà tí akéwì wa wà lọ́dọ̀ yín tó ń sọ wípé ẹ ṣe oore bàǹtàbàǹtà fún àwọn, wípé látìgbà táwọn ti ń rìn ń tẹ̀ṣe fáwọn, àwọn òrírí. Wọ́n dárúkọ iye táwọn ti gbà sófà, àti pé àwọn ṣiṣẹ́, àti pé èèyàn fún wọn. So ìyẹn ni wípé yìnyín kẹ́ni ṣèmíì torí kan bá dẹ̀ sùn òun ọgbà orí yín tó sùn, ẹ wá fi ń kórun àwọn tó kù, ẹ orí náà kò ní gbàbọ̀dè fún yín.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè.
Àmín.
Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ wọn ní gbàbọ̀dè fún yín.
Àmín.
Ẹlẹ́dàá tí wọn náà ò ní gbàbọ̀dè fún wọn, wọ́n á rà àánú gbà. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ everybody.
Àmín mà. Ẹ ṣé mà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ fún àwọn tí wọ́n dẹ̀ fẹ́ ṣe tí wọn ò tí ì rórí ọ̀fẹ́, Ọlọ́run á búyọ nínú iṣẹ́ wọn, nínú ilé ayé wọn, á gbọ́ wọn sókè lágbára Ọlọ́run.
Yes, ma. Àmín o. Àmín. Àmín.
Àdúrà gbogbo wa gbà. Èyí tó kù kan bí yẹn fẹ́ parí, àní bọ́dún lọ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun mọ́mi tó.
Alhaji.
Ẹ dákun, ìwé àti báírò.
Ó wà lọ́wọ́ mi.
Títà sọ́dọ̀ ẹ̀mú ìwé àti báírò tó sì.
Mo ti mú dání.
So ṣẹ́rí, inú mi dùn fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Olúkálùkù ti sọ bó ṣe rí lọ́kàn ẹ̀. Ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀, Mr. Ayékòótọ́ ti sọ̀rọ̀, Ìyá Èkìtì ti sọ̀rọ̀, àti màmá wa Jolly Mama, wọ́n ti sọ̀rọ̀.
Ah, Mr.
Alhaji, ṣẹ́rí, nǹkan kankan ni bí Jolly Mama ṣe sọ, mo máa ń sọ lórí ètò yìí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ ní underground tí àgbóhùn wọn, kì í ṣe pé tí àìmọ̀rọ̀ sọ, kì í ṣe pé wọn ò fẹ́ dá sétò, but wọ́n wò ó pé níbi táwọn wà, ibi tí Ọlọ́run tò wọ́n sí, nǹkan táwọn fẹ́ ṣe, táwọn máa ṣe láì gbójú jáde, láì sọ̀rọ̀ síta.
Àìdẹ̀mọye nǹkan lèèyàn lè ṣe láì sọ̀rọ̀, ó tó tún máa burú ju ẹni tó ń sọ̀rọ̀ gan lọ.
Bẹ́ẹ̀ ni.
Exactly. Ṣe tún wá rí àwọn tó wá tí wọ́n jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kẹ́lòmíì tó sọ̀rọ̀, ó ti wò ó síwọ́, ó ti wò ó sọ́tún, ó ti wò ó sósì. Tí bá lu ara mi gẹ́gẹ́ bí àpèjúwe, Aláàjì, mo ti wà tí mo ti ń gbọ́rọ̀, tí mò ń listen, tí mò ń ṣe, but èmi jẹ́ ẹnìkan tí bá wà, tí bá kì í ṣe pé mo kàn fẹ́ wá sọ̀rọ̀, but tí mi ò bá sọ̀rọ̀ yẹn lákòókò tó yẹ kí n sọ, mi ò ní lè sùn, á máa gbé mi nínú. Ṣó ti ń yé wa? So and ọ̀rọ̀ téèyàn máa sọ, téèyàn máa rí ọgbọ́n kọ́, òun ni à ń try láti sọ. Kì í ṣe pé kán lè gbóhùn wa àbí kán lè sọ pé lágbájá ló mọ̀rọ̀ sọ àbá àwọn òkìkí, no. Àwọn kan máa máa sọ̀rọ̀, àwọn kan ò ní sọ. Nínú ọ̀rọ̀ tá a wá ń sọ, tó jẹ́ pé àwọn tó ń sọ, wọ́n ń sọ pẹ̀lú ọkàn wọn, bó ṣe rí lọ́kàn wọn, àwọn eré ẹ̀kọ́ kan bẹ̀ ṣe understand? Kì í ṣe gbogbo wa la máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe dẹ̀ gbogbo wa la máa jẹ́ introvert. So Jolly Mama sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó wà very vital, ní wípé kì í ṣe pé tèpè àbí pé èèyàn wà lọ síwájú fún Wùnmí. Àwọn tó ń sọ pé àwọn pàdé Wùnmí ní ẹ́mbáàsì pé inú àwọn dùn pé wọn ò fún gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, á rí bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ Mohbad, wípé ikú tó pa ọmọ yìí tó wà ń bẹ̀, tó péré ní the lover of your youth, the lover of your life, tí wọ́n wá ń sọ lọ láti bí ọdún 2, tí ààrẹ ni tó máa jẹ́wọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Bá a ṣe ń sọ, àkókò sọ pé òun ló pa á, but ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tí a dẹ̀ rẹ́ni tó ń gbè yín lẹ́yìn tó ń sọ wípé inú ilé ni Mohbad kú sí, kí ló dé tẹ́ ẹ̀ bọ́ síta tẹ̀sán tó ṣekú pa á? Tó bá jẹ́ pé kì í ṣe pé nǹkan tó jẹ́ pé èèyàn mọ̀ọ́mọ̀ ṣe, èèyàn ò lè wí síbẹ̀ kó kú síbẹ̀. Tó bá ní adájọ́ àbí lọ́ọ̀yà tó dángájíá, á kúkú fight case wọn fún wọn. Tó bá dẹ̀ rí pé wọn ò rí pé ipa ẹ̀ pé òun ló pa á, wọn á dá sílẹ̀. Wọn ṣe rí, the truth of the matter ni wípé lórí ordinarily fún Wùnmí tó bá fẹ́ travel, níbi tí ọ̀rọ̀ Amẹ́ríkà dé, kò lè easy fún láti travel out of káṣí ẹ̀ yọ pé ọ̀rọ̀ ikú Mohbad kúrò. Ìdí ni wípé as she is, number one, ó ti bímọ. Tó bá máa travel, wọ́n á béèrè information ọkọ ẹ̀, wọ́n á wò wọ́n gan. Ṣe rí púpọ̀ náà tó fẹ́ wá sí ìlú òyìnbó, kì í ṣe ìlú òyìnbó tó fẹ́ wá yẹn àbáwọn tó fẹ́ wá bá ní issue o, as long as onítọ̀hún tó fẹ́ wá bá tí ò ń ṣe criminal. But ìwọ tó fẹ́ kúrò ní Nàìjíríà wá sí, for example, irú Amẹ́ríkà, they want to know your own background. They want to know pé okay, kí ni ìdí, kí ni attachment tó ní pẹ̀lú ìlú tó fẹ́ fi sílẹ̀, kí ló dé tó fi fẹ́ fi ìlú yẹn sílẹ̀? Ṣọ́ọ̀tì tí mo sọ yé yín?
Àgbọ́yé.
Yàtọ̀ sí pé irú Amẹ́ríkà, wọ́n ní quota system tó jẹ́ pé wọ́n ní slot pé in a year, iye èèyàn báyìí ni wọ́n fẹ́ allow, wọ́n fẹ́ fún ní visa. Ó ti wà every year. Ṣọ́ọ̀tì tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Pé nọ́mbà àwọn tó máa fún, nọ́mbà àwọn tó dẹ̀ fẹ́ fún yẹn, ó ti ní category by category àti criteria tó máa fi fún wọn. So káàtì ẹ̀ sọ pé ọ̀rọ̀ Mohbad ò jẹyọ nínú ọ̀rọ̀ Wùnmí àti ní pé kó travel because she's still young, number one. Number two, ó ti bímọ. Wọ́n á dẹ̀ wo gbogbo àwọn nǹkan kan náà, máa wò pé òkè ó fẹ́ travel. Tó bá jẹ́ pé ó sọ pé òun fẹ́ wá ṣe ordinary holiday gan, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ṣe máa fún un. Ó ní àwọn nǹkan tó máa wò. Ẹni tó fẹ́ wá bá ń bí nǹkan kékeré ní tiwọn, ààrẹ pàṣẹ nìyẹn. Tó bá ti tẹ one button, wọ́n á get gbogbo information bí tó fẹ́ dé sí. But ẹni tó fẹ́ kúrò Nàìjíríà wá sí Amẹ́ríkà, information tiẹ̀, they want to verify your status, ni pé kí ni nǹkan tó ń ṣe, kí ni àrídájú pé tó bá wá, o fẹ́ padà wá sí Nàìjíríà. For instance, pé bóyá ẹni tó fẹ́ wá ṣọlùdé, even ẹni tó bá sọ pé òun fẹ́ wá kàwé níbí, ó máa ní nǹkan tó bí àwọn ìgbésẹ̀ tó máa gbé. Kìkan ṣe pé ẹ o fẹ́ wá kàwé, òun bọ̀ náà nìyẹn.
Àbí mo lówó, mo fẹ́ wá kàwé. Ká tó wá sọ pé tó wà ń bẹ̀ ń sìn, ìjọba ta ní ń sìn, wọ́n ń deport àwọn èèyàn ṣeré ni. Even àwọn tó ti ní green card, wọ́n ń lọ gbé wọn. Ibi tó ti ń gba citizenship, wọ́n sì sọ ní last week, àwọn ICE immigration tó ń gbé àwọn èèyàn fún deportation, wọ́n ń disguise lọ bẹ̀ lọ gbé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fa rògbòdìyàn láàrin àwọn lawmakers wa. So tá bá wá yọ̀ yẹn kúrò, ká wá padà sórí ọ̀rọ̀ Mohbad, gẹ́gẹ́ bí Jolly Mama ṣe sọ, kò lè kúrò, kò lè easy fún láti kúrò. Kì í ṣe pé a hate Wùnmí àbí èèyàn hate ọmọ owó ẹ̀. Ìdí ni pé number one, tí ò bá sí pé àìníjọba tó fẹsẹ̀ múlẹ̀, à ń sọ̀rọ̀ nípa murder case, à ń sọ̀rọ̀ pa homicide láti bí ọdún 2, àwọn ìjọba wa dẹ̀ fọwọ́ lẹ́rún. Àìgbégbèsè tó tọ́ ni gbogbo nǹkan táwọn èèyàn lọ ń ṣe ọ̀ǹdẹ̀ àwọn yẹn. Ìjọba Nàìjíríà ló yẹ kó ṣe é wípé òkè nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Alájì, ẹ kọ́kọ́ wo sample ti Prime Boy. Prime Boy tí ò ṣẹ̀, tí ò sí ń bẹ̀ nígbà tí Mohbad fi dákẹ́, tẹ lọ gbé tẹ tì mọ́lé for maybe over 3 months, ẹ gba passport lọ́wọ́ ẹ̀, ẹ declare wanted, tó dẹ̀ pé fúnra rẹ̀ náà ló tún jáde, ló gbójú hàn, tó lọ sí police station, tó lọ sọ pé nǹkan báyìí ni. Tó ti yé yín?
Àgbọ́yé.
Now, ká tó wá sọ pé àwọn tí wọ́n wá wà bẹ́ẹ̀, ṣé tó bá jẹ́ pé a ní ìjọba tó fi ẹsẹ̀ múlẹ̀, ṣé ó yẹ kírú ẹ̀ ṣẹlẹ̀? Kò yẹ kírú ẹ̀ ṣẹlẹ̀, nítorí pé àìníjọba ló fà á, ló fi ń jẹ́ pé irú àwọn nǹkan tí Jolly Mama ń sọ, àwa ara wa la wá ń gbé ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé, tó táwa ń gbé. Ṣé ó ti ń yé yín? Ni wípé ìjọba tí wọ́n lè sọ wípé àwọn ń wá Prime Boy, tó gba passport lọ́wọ́ ẹ̀, irú ẹ̀ òun ló yẹ kó ṣe fún Wùnmí, wípé òkè gbogbo àwọn tí ẹ fi ẹ̀sùn kàn, tá a sọ pé wọ́n wà ńbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, gbogbo wọn yẹn ló yẹ kó gba either passport wọn.
Àgbọ́yé.
Kì í ṣe pé for anything, but pé òkè wọ́n ṣe case tó vital lọ́wọ́, murder case for that matter, pé òkè ẹ wá gba passport wọn tí wọ́n máa fi parí ẹjọ́ yẹn. Tó bá wá parí ẹjọ́ yẹn, tó máa sọ pé tó ti dá olúkálùkù sílẹ̀ pé kò mọ̀ ń pa ẹ̀, then they have free movement láti lọ sí anywhere. And ìgbà tí ìjọba ò gbégbèsè yẹn, àwọn abiyamọ ń wò pé ń boná gbé ti ń ṣerú ẹ̀ ni wọ́n fi fi ìpè síta. Ṣẹ́gbọ́n tí Jolly Mama sọ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yàtọ̀ sí Yomi Fábíyì. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n form group, wọ́n ní team ní Amẹ́ríkà yìí that they are doing certain work underground tó jẹ́ pé kò hàn sí ẹnì kankan. Àgbọ̀ òfìfo ló máa ń dún yànmùyànmù, Aláàjì, yes.
Àgbá òfìfo ló máa ń dún yànmùyànmù.
Àwọn nǹkan báyìí, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ gbọ́rú àwọn nǹkan báyìí. A sọ pé kí Wùnmí má ṣoríire, a gbàdúrà pé kọ́mọ yẹn má ṣoríire, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ gbogbo wa lógún ni. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn yín?
Àgbọ́yé.
Even tí wọ́n bá ṣe case, tí wọ́n bá ṣe case Mohbad, tó bá rí pé Wùnmí lọ́wọ́ àbí kò lọ́wọ́ ń bẹ̀, tó bá fẹ́ lọ sí embassy, consulate America ní Nàìjíríà, wọ́n máa wò ó lẹ́ẹ̀mejì because ẹni tó ti ní criminal offence rí ni. Wọ́n ti rí as a suspect or as a witness, so ó máa wà dicey fún un, àfi tó bá ní lọ́ọ̀yà tó máa sọ pé yes, òun ti wẹ̀, òun ti wẹ̀, òun ti yán kọ̀ọ̀kan kúrò ní case yìí, òun ò mọ kankan pẹ̀ wọ́n tó lè fún ní visa. It is not automatic, so ó lè máa lọ try láti kúrò ńlùú lẹ́ẹ̀mẹ́wàá. It's not something that is going to be easy for her because gbogbo ojú ló ti wà lára ẹ̀. Ọ̀rọ̀ tó wà ní BBC, ọ̀rọ̀ tí CNN International gbé. So she doesn't know how far ní ọ̀rọ̀ òun Ti rìn.
tó ti go viral.
So it's not going to be easy for her láti ní ìsọ bóyá àwọn African countries kéékèèké o, but kó fẹ́ lọ sí Europe or kó fẹ́ wá sí North America, I don't think it's going to be easy for her. And bí àwọn èèyàn ṣe sọ, ìdí tí ayébọ̀bọ̀ fún sọ pé tán bá fún ní visa, inú àwọn á dùn. Of course, ẹlẹ́ran ara ni gbogbo wa. Tán bá fún, kò sẹ́ni tó máa sọ pé wọ́n ṣe fún. Tó bá yẹ pé wọ́n ṣe eré, tó bá rìn lọ́nà tó tọ́, kò sẹ́nìkan tó máa sọ pé kó má prosper. Gbogbo wa náà la bímọ, but nǹkan tó ṣẹlẹ̀, ṣé ó tọ́? Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, àti bẹ̀rẹ̀ pẹpẹ ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ti ń sọ wípé òun lọ mú lọ sí American Embassy tí wọ́n fún Tó bá ṣe rere ni, where are you running to?
tí wọ́n fún, bẹ́ẹ̀ ni.
Sọ́nà tí mo sọ yẹ ìyẹ yín.
Àgbọ́yé.
Then number two ni wípé as a youth tó ti bímọ, kò ẹ lọ béèrè lọ́wọ́ anybody tó bá wá sí ìlú òyìnbó, especially US. Mi ò sọgbà tó ń ṣe lottery o, lottery visa, but nísìnyí wípé with age tí Wùnmí wà, kò easy fún láti sọ pé òun fẹ́ wá sí US because wọ́n máa school, kò síbi tó fẹ́ gbé gbà unless
Tó bá jẹ́ pé bóyá ó ní valid evidence tó dẹ̀ máa prove beyond reasonable doubt pé òun ní cause láti wá, tó dẹ̀ tún gbọ́ ọmọ dání, bàbá ọmọ dà? Where is bàbá ọmọ? Because wọ́n ṣe débi pé wọ́n á ní kán lọ, wọ́n á pe bàbá ọmọ pé ṣó gba approval kó tó gbé ọmọ yẹn jáde.
Ah.
Bẹ́ẹ̀ ni, go and ask anybody. Ṣebí àwọn grandmother gan, wọ́n gbé ọmọ wọn jáde, wọ́n gbé àwọn ọmọ grandchildren wọn jáde. Now, táwọn grandmother yẹn gan bá fẹ́ gbé ọmọ jáde, wọ́n máa confirm lọ́wọ́ àwọn tó ní ọmọ wípé ṣé ìyá yìí ṣó gba approval? Why tẹ́ fi fẹ́ gbé tọ́mání ẹ is my grandchild? Ó máa ní àwọn criteria tó máa go through. Ìkan ṣe pé bẹ́ẹ̀ náà ṣe máa fún wọn, because Africa làwọn ò ti ní òfin, láàní procedure, láàní process, tó jẹ́ pé systemic structure wa ó ti wà totally paralyzed. So the bottom line ni, Alhaji, àwọn tó ń sọ pé inú àwọn dùn, mi ò bá wọn wí, nítorí pé ara ọmọ ta wọn wípé báwo ni èèyàn ṣe máa ní this murder case, ẹni tó pè ní partner ẹ̀ tó wá sọ pé ó fẹ́ travel. Tẹ bá dẹ̀ tún wá rí àwọn tó ń sọ wípé ah, àwọn ò fẹ́ kó travel, àbáwọn tó ń sọ pé àwọn fẹ́ kó travel, ní ìbá wọn wí. Alhaji, let's look at it. Tẹ bá gbọ́ information kan tí mo gbọ́ lórí chat lánàá, lára àwọn investigation tí àwọn Yomi náà ń ṣe pé phone forensic, mo gbọ́ tó ń sọ wípé àwọn iṣẹ́ táwọn ń ṣe underground, wípé ẹni tó ń pè ní Bíọ́dún Làwà yẹn, wípé wọ́n ti ṣe passport àbí wọ́n try láti ṣe passport even fún Àdúrà láti wá sí US, but it's a total lie. Kì í ṣe pé Àdúrà ò lè kọjá ibi tó wà yẹn. Tó bá kọjá ẹ̀, tó bá whisk ẹ̀ kúrò, àfi tí ò bá ṣe náà máa ta Amẹ́ríkà bí Europe náà ní gbé padà. Ẹ gbà nǹkan tí mo sọ. So if then ẹ tún wo bàbá, ṣebí bàbá Mohbad náà travel wá sí Ghana?
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣebí Ghana is a foreign country?
Bẹ́ẹ̀ni.
No matter how close to Nigeria ní Ghana. Alhaji, tó bá jẹ́ wípé àwọn ìjọba wa, even though bàbá Mohbad a sọ pé wọ́n lọ́wọ́ nínú ọkọ ọmọ, nínú ikú ọmọ wọn, but tí ìjọba wa bá dúró lórí ẹsẹ̀ wọn pé irú homicide case báyìí go on, wọ́n á ti fi òtẹ̀ lù ú pé even wọn ò sí ní detention o, wọ́n láti sọ pé movement wọn ó wà restricted to certain extent. But ìgbà tó jẹ́ pé àwọn tó ní family Mohbad gangan, what are they doing? What have you seen them doing? Ìyá Mohbad ń travel lọ, ń travel bọ̀, wọ́n gallivant, wọ́n enjoy ara wọn. How much more Wùnmí? So ìgbésẹ̀ tóun náà gbé, a lè bá wí to certain extent, because kíní yẹn wọ́n ti jọ wọnú ara wọn. Nobody is ready to come out. Olúkálùkù wọn, wọ́n kàn disguise ni. If Wunmi can be going to parties without any stoppage in open glaring, wọ́n pè wọ́n lọ sí avenue tọmọ tí bí ayébọ̀bọ̀ ṣe sọ wípé ibi tán ti máa lè sọ pé ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́ lórí case Mohbad, níbi tán tó ń fún láwọ̀. They never said anything of such. Tá a dẹ̀ láwọn ìjọba tó wà láàrin yín, then what are we saying? Tó gbogbo gbèsè tí Wùnmí bá ń gbé, káàtì ẹ̀ lọ sọ pé bóyá pé àwọn embassy kan lọ gọ̀, ta ló fún láyè? Number one ni ìjọba wa. Number two, àwọn family kan ní nǹkan. What do we see them doing? Tẹ bá bí Alhaji, àwọn tí wọn bá sí nínú justice for Mohbad, tí wọn ò jà, tí wọn ò ṣe pé wọ́n ń jà fún true justice for Mohbad, tẹ bá bí wọ́n léèrè, a lot of them, wọn ò rí nǹkan tó ń Wùnmí ṣe pé kò dáa. And aside from that, a lot of àwọn ẹlòmíì tó ń wò wá tá à ń jà fún justice, wọ́n á sọ fún yín pé ẹ̀kan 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 waste time yìí ni, because we know the kind of ìjọba ta ní ní Nàìjíríà. We know the kind of government that we have. And tó bá yẹ pé ibi tó ìlú tó fi ẹsẹ̀ múlẹ̀ ní, tí òfin tó ṣe tó múlẹ̀ ní, tó dúró déédéé, ṣé ó yẹ kí àwọn aráàlú la ṣẹ̀ṣẹ̀ máa gba lọ́ọ̀yà, la máa jà lórí pé wọ́n pààyàn? Ṣé ọwọ́ wa ló yẹ kó ti wá? Regardless of pé ẹ wọ́n wá sọ fún yín, wọn ò wá sọ fún yín, but ibi tá a bára wa lè lẹ́yìn, injustice is parading itself everywhere in Nigeria. Ṣe báwọn cases kan ti ṣẹlẹ̀, wọ́n ti ń pààyàn before Mohbad. Lẹ́yìn tí Mohbad kú, wọ́n tún ti pa àwọn èèyàn. Ìdí tá a fi ń jà fún justice yẹn tó fi dàbí pé Ọlọ́run sọ pé ká sì máa tẹ̀síwájú, ló fi jẹ́ pé àwọn tó sì dúró tó ń jà kò tí ì sún wọn, because we want to put a stop to this thing. Àwọn ìlú táwa tẹ̀dó àwọn.